What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó? What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó?
Kí ló kàn?
What next? Kí ló kàn ó? If you see something, say something. If you cannot say something, you better do something for real. No darling, no
No, darling, no.
What love has done for me, I cannot tell it all.
Oh, yeah. Cannot
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó? Sáré tètè. What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó?
What next?
Ení èjì so bàtà mi, ẹ̀ta ẹ̀rin palẹ̀kùndé, àrún ẹ̀fà ṣàgìjọ, èje ẹjọ́ náà gbọ́rọ̀, ẹ̀sán ẹ̀wà jẹ́ kó tóbi. Today na today, tomorrow no more. Your future is in your hand.
Your future is
What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó?
Kí ló kàn?
If you are not there, you are not anywhere. Ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ, àbíyamọ ọ̀tá gan. Pàkúté ọ̀tá ẹni kì í pòdù ọ̀yàyé. Sàn láàrin o, ajé ló mú ní pẹ́kọ̀rọ̀.
Do you like it?
I love it. It's very good on you. You look so gorgeous.
Oh. Wow. Thank you, darling. Check it out.
Baby, you're a very beautiful woman. Everything man fit there.
Ah, ó ṣe ọkọ mi. Wo àdúrà aṣọ tó rà fún mi, èmi nìkan tán. Wo gbogbo nǹkan tó rà fún mi pátá ló make sense. Let me just pack it. Ooh.
Tí mi bá ra nǹkan fún ẹ, ta ni mo fẹ́ ra fún? You deserve everything and I love you.
And I love you more. You know now. Eh? But problem ẹ̀kan tí mo ní náà, ó ní nǹkan tó wà nílẹ̀ yìí. Ah! Nítorí pé mo ti mọ̀ pé o ò ní lè fẹ́ mi.
I told you several times not to talk about this. Má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ sí. Má ṣàníyàn ọ̀la. Ọ̀la ló máa ṣàníyàn rẹ̀. You see, tá bá débi ọdún yẹn máa cross ẹ̀. Okay? Jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú jù láyé ni pé more than anything in the world, I love you.
And I love you more. You know that.
Má worry, Ọlọ́run máa fún wa lọ́nà àbáyọ.
Àmín.
You're beautiful.
Thank you.
Okay, kò lè mọ̀ pé mo love her truly. Béèrè anything tó máa fẹ́ lọ́wọ́ mi máa ṣe fún ẹ. Anything. Yes, anything in the world.
Babátúndé mi,
Yes, baby.
ìwọ ló ní kí n bèrè ẹni tó bá wù mí.
Yes, anything.
Ó dẹ̀ dá ẹ lójú pé o máa ṣe fún mi.
Pẹ̀lú ògo Ọlọ́run máa ṣe fún ẹ.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Yes.
Okay.
Nobody like you. Kò sẹ́ni tó wù mí bí rẹ. Èyí kún jowó àkókò rẹ ìbàdí àrán òrékè lẹ́wà ọmọ tó pọ́n bí ata.
Yeah. Okay, baby. Mo ṣe ra manage sí nìyẹn o.
Títí láì ó máa gbé ọ̀gẹ̀gẹ̀.
Tó bá mind o. Yeah.
Anyway, o máa ń try. Àbí yes, because ah, mo rántí ọbẹ̀ tí mo jẹ lọ́dẹ̀ last time bó ṣe fine. Mo rò pé ah, ṣọ́kùnrin ló ti oúnjẹ yìí. Fine tó ṣe máa ń try dáadáa, máa ń try. Báwo dẹ̀ ni ọbẹ̀ tí mo ló máa kọ́ mi? Ṣé o ṣe máa kọ́ mi?
Èwo ni ẹ?
Ọbẹ̀ kan báyìí tó ṣe pẹ̀lú ẹ̀fọ́, ó ṣàyí mọ́ ẹ̀gúsí bákan bákan tó kó gbogbo àwọn oríṣiríṣi nǹkan sínú ẹ̀. Ẹ́
Ọ̀ why not? Máa kọ́ ẹ. Máa kọ́ ẹ. Ká ló pé o wá síbí níjẹta ni. Òun ni mo ṣe. Ẹ̀ so ó kọ́ yẹ pé o máa ní láti fún rẹ ní time díẹ̀ pẹ̀lú mi. Because àkọ́kọ́ jọ máa lọ sọ́jà lọ ra gbogbo àwọn kìnìyẹn. Ìwọ náà lè fojú sí wa lè mọ nǹkan tí mo máa rà. Ṣé o ti ẹ̀ ń sìn? After that, a jọ máa wà ní kitchen. So wàá rí bí mo ṣe ń dà pọ̀ mọ́ra wọn tí mo ń ṣe everything.
wàhálà yẹn pọ̀ díẹ̀ o. Ẹ kò sí wàhálà, mi ò ní choice. Màá wá ń jọkọ̀, màá wáyè kí màá wá ṣe, o lè kọ́ mi. Because Babátúndé, ọbẹ̀ tó láì ju gbogbo nìyẹn. Kó wá irú ọbẹ̀ báyìí, kó wá ro bí i pando yam mọ́, kó gbé fún, kó jẹ́ as a favourite food ẹ̀ gangan nìyẹn. Wò ó, mo dẹ̀ ti rò pé tó bá lọ padà já sí pé òun náà ni mo padà end up sí lọ́dọ̀.
Máa máa ṣe fún un tó mọ̀ kó máa like ẹ̀, yeah. So, àbí?
But ṣé to marry ni wọ́n ń gbé kò síwájú ẹ̀?
Ẹ no, kò ṣe pé bí a to marry or no to marry, but nǹkan tó mi kọ́ mọ̀ ni pé Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Ṣó yẹ ẹsẹ̀ sómi lè sọ nǹkan kan báyìí, but the only thing mi kọ́ mọ̀ ni pé mo mọ̀ pé Túndé nice sí mi, ó nice sí mi gan-an. Ah, ìwọ náà mọ̀ náà pé kì í ṣe máa sọ ọ̀rọ̀ Túndé fún ẹ. Ẹ Túndé tó yẹ pé ibi tó nífẹ̀ẹ́ mi dé, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ báyìí tí ó ṣe fún mi. Kò ń ṣe pé bíyà pé ó tiẹ̀ mo tiẹ̀ nídìí kan mo ṣe ń dààmú lórí ẹ̀ rárá. Wàhálà kí tó béèrè ó báyìí, bí mo fẹ́ béèrè owó, ó ti kó fún mi lọ́wọ́ kan. Wo, ṣé kí n má tún ẹ̀ ṣé ó dàbí pé Ọlọ́run dídì ràn Babátúndé sí mi látọ̀run ni, because aláàánú mi gidigidi ló jẹ́, aláàánú mi ló jẹ́. Wo bí nǹkan tó yìí bá mi sọ lánàá yìí, ó jẹ́ kó mi pé kí n kàn mention nǹkan yẹn kan ṣoṣo tí mo like, tí mo mọ̀ pé mo máa like jù gangan, kó o ṣe fún mi kí n lè mọ irú ìfẹ́ tí òun ní sí mi gangan. Ṣé o mọ̀ dóò mi ti sọ fún pé nǹkan báyìí ni mo fẹ́, because mi mọ̀ nǹkan tí mo fẹ́, àfi kókó wá sọ fún ẹ náà. Nǹkan tó bá sọ fún mi báyìí ni màá lọ sọ fún un. Ìtúrẹ̀ mi ṣe tí ì fún ní reply.
Sórí jẹ́ nsọ nǹkan kan fún ẹ, mo reason sí nǹkan tó ń sọ, but ah, gbogbo wípé èèyàn kan ń ṣe nǹkan fóbìnrin àbí kinní kan yẹn, ah, má gọ o. Ìgbà míì o máa ń bọ́ sẹ́tàn jẹ o. Ẹ mi sọ wípé Babátúndé ń tàn ẹ́ jẹ o, but at times náà àwọn nǹkan míì náà máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 tó pé àìmọye ẹlòmíì gan lè sọ pé ó máa kọ́lé fóbìnrin tó dẹ̀ pé ẹ̀tàn náà ló máa bá dé. Kò yẹ sìn á kọ́lé yẹn o, but tó tún tàn jẹ ni. So àwọn nǹkan yẹn ṣá, kò try láti ti ṣọ́ra náà, ṣò ti ẹ̀ sìn. And nǹkan tí mo rò rèé pẹ̀lú irú nǹkan tó sọ pé ó bí ẹ́ léèrè yẹn, ìwọ ṣe béèrè nǹkan tí ó máa pọ̀ jẹ̀mí ẹ̀ lọ, kátẹ́ kan lè fi mọ̀ pé ṣé lóòótọ́ ló love ẹ̀ àbí kò love ẹ̀. Ó lè béèrè anything tó yẹ sí, ó lè ní kọ́kọ́ lè fún ẹ tàbí n tó ṣàmọ̀ pé ó pọ̀ jágbára ẹ̀ lọ, ó ní kó béèrè.
Ah no, no, ah no, PJ, ah, kí ló tún sọ ń sìn? No, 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 ah, mo ṣe máa bèrè nǹkan báyìí lọ́wọ́ ẹ̀? Ah ah, nǹkan tí wọ́n kó ju ẹ̀mí ẹ̀ lọ. Nígbà tí mo ní lára nìyẹn náà, ẹni tó náà ìsinmi olóore mi ni màá wá sọ fún pé lọ mú nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ, nǹkan tí mo mọ̀ pé kò lè rí, tí n fúnra mọ̀ pé kò lè rí, kí wọ́n á ní kó lọ ṣáà ní omi lè ṣe bẹ́ẹ̀. Nígbà náà jẹ́ kí nǹkan béèrè kan, nǹkan kékeré kan lọ́wọ́ ẹ̀, má worry.
Jẹ́ ó rà tó bá jẹ́ pé ò lè béèrè yẹn, ẹ sọ fún gbà yẹn pé kó bẹ́ẹ̀ kó ṣí boutique fún ẹ, boutique plus supermarket, big one.
No, má worry, ìwọ má worry, mo jẹ́ ká gbẹ̀mí pa yẹn, máa mọ nǹkan tí màá ṣe lórí ẹ̀. Kò yẹ idea ni mo fẹ́ ní látọ̀dọ̀ ẹ̀, mo dẹ̀ ti ní idea yẹn, I'm okay, mo má worry, yes.
Okay, no problem.
Kò yẹ.
Alpha.
Ọ má bẹ́ẹ̀ jẹ́, ó yẹ kó mọ.
Oúnjẹ tèmi sè.
Ẹ nà ó.
Ṣé mi ni mò ń ṣe oúnjẹ tí gbogbo ayé ń jẹ?
Tiẹ̀ yàtọ̀, special ni.
Mo gbàgbé, mo fẹ́ fi nǹkan kan sí kálù tó wà ń bẹ̀, máa dùn jù lè lọ gan.
Kí tún nìyẹn? Ilé tí wà òkè tó má lọ fi ọjà o.
What love has done for me, I cannot tell.
Ah ah, bọ́dà kọ̀wé.
Sister Deborah,
Ẹ ah ah, ó mà gàkẹ́.
ẹ wà pa.
Ẹ kì í máa ń pẹ́ kẹ́ tó jáde báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ pẹ́ lé ní.
Ẹ wo, ẹni tínú ẹ bá ń dùn ló máa ń bẹ́ káàkiri káàkiri. Ẹ wo, ìrònú ni mo bá sùn lánàá. So
Kí ló fàrònú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
ṣé bẹ́ẹ̀ mọ girl tó máa ń wá mi wá yẹn?
Ẹ ẹ ẹ àtijọ́ kẹ́ ìyàwó yín yẹn.
Jọkẹ́. Ìyàwó mi kọ́, ọ̀rẹ́ lásán ni wá.
Ẹ mú mi bòbò, ẹ mú mi bòbò, ṣèbọ́ dẹ̀lẹ̀ ṣèbí mi kọlà. Ẹgbẹ́ sẹ́ni tí ó mọ̀ pé ìyàwó yín ni gbogbo àdúgbò àmọ̀, ó máa wá yín wá, ẹ̀yin náà máa wá lọ, ẹ máa jọ máa wọ́ kiri àdúgbò, ẹ máa jìra yín lọ́wọ́ mú, ẹ fẹ́ lè máa fẹnu kù, àmọ̀ pé ìyàwó yín ni.
Ṣé máa gbọ́? Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń rò ó yẹn gangan lèmi gan ṣe ń fẹ́ kó ṣe rí. But àti wá kẹnu sí yẹn, ẹ mọ̀, iṣẹ́ ńlá ni fún mi. Ṣé mọ̀ ọmọ tó ti mú mi tipẹ́tipẹ́ ní bí aláfọ̀rọ̀ lọ. So kémi kan dé nílé nìkan á sọ pé mo fẹ́ fẹ́ wà kíní kankan kan, ṣe mọ̀ kó má lọ rí bí ẹni pé ṣé torí òun dẹ̀ ti máa ń fọ̀rọ̀ lọ mi. Yẹn ṣá ni
Bọ́dà kọ̀wé, ẹ wọ ẹ dance, I slow.
sá.
Kí ló wà ní pé kẹ̀kọ́ sọ fún obìnrin pé ọ̀rọ̀ mẹ́ta péré, I love you. Ìgbà tí bàbá láńlọ́ọ̀dù yìí máa fẹ́ bó ṣe sọ fún mi náà nìyẹn tí mo ṣe gbà kí ìyẹn ló wá ní lára ló le tó bẹ̀ yẹn. Ẹ wo ẹ slow.
Ẹ àmọ̀ ọ̀kọ́ tèmi rò, ṣé ẹjọ́ ṣe lè help mi fún kankan? Bóyá akẹ́kọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀, ṣe mọ̀ obìnrin lẹ́yìn àti ẹ̀. So tó láti ẹ bá tiẹ̀ kàn bá sọ̀rọ̀ pé ọmọkùnrin tí mo jọ ń rẹ̀ ìwọ àti ẹ̀ yìí ó dàbí pé ó nífẹ̀ẹ́ òkè nìkan. Bóyá kẹ́yìn tí ẹ̀ kàn bá mi mú látọ̀dọ̀ yín, so á lè easy fún mi láti ẹ mọ̀.
Kémi bá yín sọ fún un pé ẹ láìkí ẹ.
Ẹ fẹ́ fẹ́, mo lè ṣe yẹn, ìyẹn kéré.
Ah, inú mi á dé dùn gan. Ẹ ṣé gan.
Condition kan náà ló wà bẹ́ẹ̀.
Kí ni ẹ?
Condition. Ṣé mo kíní kan báyìí tẹ̀ra lọ́jọ́ kan báyìí tí mo ká yín mọ́ bí tẹ́ ti ń jẹ́ tẹ́ ti bu díẹ̀ fún mi, kíní ẹ̀ tó dàbí ìgbà tó yẹ pé wọ́n fi búrẹ́dì tó ti jóná tó fi wé báyìí, tó kó oríṣiríṣi sínú ẹ̀ bí ẹran, bí kùkúmbà.
Oh, ṣàwámà.
Ṣàwámà yẹn náà ni. Ṣe rí ṣàwámà yẹn, tẹ́ bá ti rà fún mi tí mo ti jẹ́ odidi lẹ́ máa fún mi lọ́tẹ̀ yìí o, tí mo ti jẹ́ báyìí, ẹ máa bá yín ṣe ètùtù, máa bá yín sọ fún.
Ṣàwámà.
Ẹ
So tẹ́ bá ti rí ṣàwámà sí, ẹ bá mi bá sọ̀rọ̀.
ọ ló bá tán, ṣàwámà ni, ṣàwámà ló lè ṣe.
Kódà mo promise pé tí n bá máa padà wálé, mi ní ẹrẹ́yọ kan. Máa ra ṣàwámà fún yín.
Ẹ bá fún mi ṣàwámà.
Ọlọ́run.
Deborah.
Ẹ ra sà.
Wait, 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 wait. Deborah.
Ẹ
Deborah.
ẹ ẹ
Deborah. So ibi ló wà. Deborah jọ, kí ló wá ṣe níwájú ilé bachelor? Tell me, kí ló wá ṣe níwájú ilé bachelor?
No, wọ́n ń gbálẹ̀.
Hey, excuse me.
Okay, sir.
Ìyàwó mi ò bá sọ̀rọ̀ lọ́wọ́.
nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ bá yín dáná, ó gbómi kaná, mo wá wò pé ẹ̀kúlé yẹn dọ̀tí, kí n sáré gba èyí tí mo fi tómi máa fi hó, mo gba tán náà, mo ní kí n kó eléyìí kí n kó lọ sẹ́yìn ibẹ̀ yẹn. Ṣé omi tí mo ṣe tó ti omi ti hó ni?
Níwá àti bachelor lẹ fi ń lọ́mọ́ra yín àbí? Lẹ fi ń kiss ara yín.
Àlọ́mọ́ra wà kí sì kẹ́ ẹ̀.
Ah ah ah, irọ́ o. Ah, lọ́mọ.
Máa kó gbàjú fún ẹ. Ṣàrẹ̀ yá ṣá. Ẹ lọ́mọ́ra yín, kiss ara yín.
Ẹ lọ́mọra wa kẹ̀. Ah, lọ́mọra wa o, kìsì báwo sà. Irọ́ o, ọ̀tọ̀ ni o, nǹkan tó ń ṣẹlẹ̀ náà sọ fún yẹn sà o.
Ẹ kiss ara yín. Ẹ lọ́mọ́ra yín.
Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, kí sì bá wo.
Ẹ jọ sọ̀rọ̀ ṣàwámà tó fẹ́ fẹ́ ṣàwámà tẹ́ lọ́mọ́ra yín àbí?
Ẹ ṣàwámà yẹn ni, ṣàwámà yẹn ni, ó ní kí n bá wọn sọ fún èèyàn kan tó ń ta ṣàwámà bí.
Kó ẹ move.
Ẹ sà bọ́.
Move.
Gbogbo tá a sọ yẹ ọ, ṣàmá tá a sọ yẹ, ó ní pé kí wọ́n bá bẹ́ẹ̀
Mo ní kó
Ẹ
sọ̀rọ̀ ni.
move.
wò wọ́n ní kẹ́ move o, bóyá kẹ́ move. Ẹ
Ọ̀tún ẹ lọ́wọ́ ló fẹ́ tẹ̀ pé wọ́n ní kó move. O fẹ́ tì í àbí? Move.
Kí ni?
Mo lè move.
Mo kú ọ.
Wọ́n wá wá bí.
ẹ má wọlé sà.
Adéjọkẹ́ o.
Mami.
Dọ́nà, ṣé nǹkan tí mò ń bẹ̀ sọ yẹn, ṣé kò ní èsì kankan ni? Mo ní kó mú ẹni tó ń fẹ́ tó ń ṣoríṣiríṣi kan, mo ní kó mú wá pé kó jẹ́ Kẹ́mi pẹ̀lú ẹ̀ mọ́ra sójú. Ẹ ṣé o sọ fún párọ̀ nìyẹ́ ẹ ni, àbí o sọ fún pé ìyá ẹ ò ṣe rí? Ó dà náà, òkè o ṣàlàyé fún mi báyìí o, tó bá jẹ́ wípé o sọ bẹ́ẹ̀ fún, ṣé ghost ni àbí àkúdàáyà? Má ṣe ha, má lanu, má ṣe ha. Mo ní mo fẹ́ mẹni tó ń fẹ́. Wọn lọmọ yìí yóò ṣàgbàfọ̀, ó ń fojoojúmọ́ máa káṣọ wálé, ẹ̀yin lẹ́rọ ojú olè tẹ̀ mú. Ojoojúmọ́ máa pàrọ̀ aṣọ, máa òrí òrí sìn òrí yìí tó ṣì wá ìjọta tó ṣì wá kí mi jewelries àti báàgì tó gbé wá òun kọ́ lélẹ́yìí. Ojoojúmọ́ bá wa máa fi pàrọ̀ aṣọ, máa pàrọ̀ bàtà, máa pàrọ̀ jewelries. Kó o mú ẹni tó ṣe ọgbọ́n kínní ìfẹ́ bẹ́ẹ̀ lọ ló máa ru owó dé. Wọmi rẹ Adéjọkẹ́, wò mí rẹ o, má bàa yé mi jẹ́ o. Èmi ò ṣe yóò ṣì o, má sọ mí di ìyá yóò ló ń jẹ òṣì, ìyá tí ò mọ kò tọ́. Mo fẹ́ lẹ́ni tó ń fẹ́, mo fẹ́ lẹ́ni tó ń fẹ́ jẹ́ mọ́.
Mami, mami.
Ọmọ ẹ̀.
Ẹ wo, ọ̀rọ̀ òde wa rí bẹ́ẹ̀ ṣe ro yìí o. Ṣé rí ọmọkùnrin tí mò ń sọ̀rọ̀ nípa yìí? Ọlọ́run, tí ẹ bá mì tẹ̀, ẹ máa like ẹ̀, màmí. Ẹ máa like ẹ̀. Àti wípé òun gan fún ara ẹ̀, ó ti wù láti wá mọ̀ yín. Ebi mo sì jẹ́ kó yẹ pé kó ṣe odò ọ̀nà because ó ní reason.
Ó ní reason.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò lù ẹ́.
Kí ni?
Adéjọkẹ́ o, jẹ́wọ́ fún mi, ṣé ayáda assassin lẹ́ni yẹn ni àbí amrọ́bà?
Ah, màmí, àmúrò bàbí ti báwo? Ayé assassin bíi ti báwo, màmí?
Èmi ò gbóhùn sókè o, èmi ò gbóhùn sókè o. N tí mò ń bi ẹni kò jẹ́wọ́. Tí o bá ṣe assassin àbí amrọ́bà, ẹ kí ló dé tí o fẹ́ ríyàn? Kí ló dé tó mú wá tó jẹ́ kí n mọ̀?
Màmí, businessman ni. Businessman ni, kò ń ṣe nǹkan tẹ̀ ń sọ yẹn.
Good. Ṣé o rí hired assassin, businessman ni wọ́n. Hired killer, businessman ni wọ́n. Ṣé o rí àwọn 419, businessman ni wọ́n. Ṣé o rí àwọn tó máa ń jíyàn gbé, tó máa ń ta spare parts, máa ta yàn lódìdí àbí tó ń tún yàn ta káàkiri, businessman ni wọ́n.
Màmí. Ah.
Má ṣe màmí, má ṣe màmí jàre, má sọ mí di olóúnjẹ òṣì. Mi ò ṣe olóúnjẹ ìyá Adéjọkẹ́, mi ò ṣe olóúnjẹ òṣì, mi ò ṣe olóúnjẹ. Má sọ mí lẹ́nu, má sọ mí lẹ́nu. Mo fẹ́ mọ̀, wojú mi dáadáa. Mo fún ẹ ní ọjọ́ 5. Òkè ká tẹ̀ ní 5 kéré. Mo fún ẹ ní ọ̀sẹ̀ kan. Odidi ọjọ́ 7 nìyẹn. Tí mi ò bá rí ẹni yẹn sí ojú, kúkú kẹ́rù ẹ kó kúkú lọ kó tì. Kó kúkú fi rí ẹ lọ́kọ. Ayé ìṣerú ẹ, àìmọye yín tó ń fi ra ẹ lọ́kọ tó máa rent ìyá àbí rent bàbá ní registry. Ó wà, ebo mọ̀ pé wà. Kó kúkú fi rí ẹ lọ́kọ. Má jẹ́ lẹ́sẹ̀ nù lẹ́yìn mọ́ o. Ṣó ti yẹn sìn? Èmi ò dẹ́ ṣe olójú oṣù rí. Òun náà ni, òun náà ni. Mi ò fẹ́, mi ò fẹ́. Adéjọkẹ́, ngbà, ngbà.
Ẹ fẹ́.
Ọlọ́run má jẹ́ mi ò lò mọ́, mi ò fẹ́, mi ò fẹ́.
Ṣé mo ètò àwọn kan yìí, màmí?
Kò kàn mí o.
Kò kàn mí, lọ kó fún, kó lọ kó fún yẹ tàbí kó lọ fún ta. Mi ò fẹ́.
Kò sí wàhálà.
Wá wò mí re.
Mo ti gbọ́. Ìyá Adéjọkẹ́, ẹ̀yin lẹ nìkan yín, oúnjẹ ọmọ ni ẹ̀yin lẹ dẹ̀ máa lò, kò ń ṣe mi. It's for you alone. Yeah. Ẹ jẹ́ kí mi tètè máa lọ láìpẹ́, màá mọ́kọ mi wá fún yín. Ó dàbọ̀, màmí. Bye bye.
Adéjọkẹ́. Wọ́n wá kó kiri. Ẹ̀dùn náà, àwọn aago ọ̀hún ló dé fáìn tó wọ ojú yìí o. Àbí ṣé máa lò ní olóúnjẹ ọmọ ni. Ohun tí mo sọ fún ẹ, ohun tí mo sọ fún ẹ ní kò ṣe o. Èmi kàn máa kẹ́lẹ̀ sílẹ̀ ní omi nílò òótọ́ ló gbọ́ lẹ́nu mi yẹn.
Do not pick my call. Do not pick my call.
Why?
Nothing.
Oh, pick ẹ ní kí ló ṣẹlẹ̀?
No, kò ń ṣe ẹni tí mo fẹ́ pick call ẹ̀.
Kí ló mean by kò ń ṣẹni tó lè pick call ẹ̀?
It is my phone. Èmi mo máa mẹ́ni tí mo fẹ́ pick call àti ẹni tí mo fẹ́ pick.
Babátúndé, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Bí kò má lè pick phone lójú mi, kó máa code messages ẹ, kó máa code pictures, kí ló ṣẹlẹ̀ gangan náà?
It's a mobile phone. So ó require privacy. You have your phone and I have mine. Tí mo bá fẹ́ pick ẹ, problem mi ni now. Ṣé mi máa ń pick call ẹ ni?
Babátúndé, tó bá lọ try pé o fẹ́ máa play àwọn games kan lẹ́yìn mi, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ nǹkan tí mo lè ṣe o. Ah, àbí kí ni gbogbo ilé lẹ́nujọ́ mẹ́ta yìí?
Jùmọ̀kẹ́, tí mo bá ń password phone mi àbí mo ń code, ṣé ó ti mí pé mo fi nǹkan pamọ́ sórí ẹ̀ ni?
Bọ̀ ọkọ mi ò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ò kí ń ṣe tẹ́lẹ̀ náà.
Ẹ personal phone náà, ṣé lẹ́nìkan ni mo máa wà ní tí máa wà ń ta ńkọ́, tí máa wà lọ́fíìsì ńkọ́? Ṣé kẹ́ everybody kàn ní access sí phone mi? Is that what you're saying?
Babátúndé, Babátúndé, tó bá lọ believe pé o fẹ́ máa play games kan lẹ́yìn mi, o fẹ́ máa ṣe àwọn nǹkan tí ò yẹ kí n rí, tí mo bá rí, ó mọ nǹkan tí mo lè ṣe, ó mọ̀ mí.
Jùmọ̀kẹ́. You're bringing your trouble again, right? I don't want this this morning.
Ẹ mo ń sọ fún ẹ, tó bá try ẹ wò ó. Ẹ dúró náà, kí ló ṣe ọmọkùnrin yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà? Okay.
What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó? What love has done for me, I cannot tell it all.
I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
Mi ò lè ròyìn tán.
What next? Kí ló kàn ó?
Babátúndé.
Baby.
Yes, darling. Sorry, nísinsìnyí.
Yeah.
Nígbà wo sígbà wo sáré sùn lọ nísinsìnyí tí mo fi ẹ́ sílẹ̀ yìí?
Àbínú, ó ti rẹ̀ mí ni. You know, lately I've been working tirelessly, so I'm very tired.
Sorry, sorry. Eh? Oúnjẹ ti fẹ́ ready, ṣé o ti gbọ́?
Kò tí ì ready.
Ó kù díẹ̀.
Ah, ṣé ni mo ń lálàá pé ó ti gbóúnjẹ wá fún mi?
Sorry.
Mo ń gbọ́n, mo ń gbọ́ aroma.
Ah, tí o ti ń gbòòrò àwọn oúnjẹ mi ò mọ̀. You know me now. Mo dẹ̀ fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan
What is that? Okay.
tó bá ní bínú.
Oh, please, ask me whatever tó bá fẹ́ béèrè.
Ó wù mí kó lọ mú mi mọ ìyáálé mi.
Okay. Ìgbà ló fẹ́ ká lọ.
Yes, mo fẹ́ meet ìyáálé mi.
Okay. Ìgbà ló fẹ́ ká lọ.
Ah ah, kí ló ń rò? Ó dá mi lónà ọ̀hún.
Ó ní pé kìnìún kan mo ronú lọ bọ̀lá fẹ́ sọ.
Oh, oh, serious. Èmi máa ń ṣeré màá nì. Ah ah, ẹ jẹ́ máa fi àwàdà ṣeré, kí lè ṣe ẹ nígbà wo ni ká lọ?
Ìgbà tó bá fẹ́ ká lọ ni kò sọ fún mi, á láti lọ.
Baby, I said I'm joking.
Yeah.
Ní kò ń ṣe pé.
No, how can you joke with such a thing?
Ah,
No, do you even love me at all?
of course I do.
Why tí o ṣe máa fi irú nǹkan bẹ́ẹ̀ joke? Èmi gangan ṣe ń wo appropriate time tá a máa lè lọ. Ẹ̀ bó ṣe sọ́nsìn, mo kàn rò pé why not? Why not?
Ah, no, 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 no. Wo, mi ò mean nǹkan tí mi sọ. Mo kàn mọ́ throw questions ẹ bí o máa dá mi lóhùn. Mo dẹ̀ rí pé o response dáadáa. So what is it?
Nothing.
Kí ló tó wọn bàtà? Kí ló ṣẹlẹ̀ náà?
Fún mi lẹ̀.
Ah, where are you going?
I'm going home.
Go where?
I'm going home.
No, mo fi ń bẹ ṣeré ni mo ní pé.
Èmi ò fẹ́ fi ṣeré. Èmi wo time tó máa proper fún wa láti lọ and I think this is the right time. Àsìkò ti tó tó yẹ kẹ́ ẹ mọ́ra yín. Lóòótọ́ obìnrin máa ṣe bí obìnrin, ìyàwó mi lè ó lè má like ẹ̀, ṣùgbọ́n èmi lọ́kọ, ilé mi dẹ̀ ni.
Ní But
Baby, what I want to hear from you is when exactly you want us to go.
mi ò mean ẹ̀. Ah, okay.
She don't want me to be angry at you.
What?
Mo ń pè ẹ́. Do you know how long I've been calling you? You won't pick up.
Baby, it's not my.
Excuse to mama fún mi ni every day. Your wife, your wife. I know you had a wife though.
And see, I'm not that kind of a man. Tó máa ń kò easy láti ṣojú méjì náà. Yàtọ̀ sí iṣẹ́ mi àti ìyàwó mi tí mo ní, ìwọ tún lóbìnrin míì tí mò ń bá ṣe. Ó dà pé ìyẹn náà easy. Ah, baby.
Do you know how long I've been waiting for this day? But it's fine. Weekend ló wà yìí, and you're going to use the week for me in my place. Are we okay?
Mo ti promise ẹ tẹ́lẹ̀ pé màá wà lọ́dọ̀ ẹ̀, but wàá máa ṣe sùúrù fún mi ni. Odidi ọ̀sẹ̀ kan máa ní mo fẹ́ mo fi kúrò nílé yìí.
Ẹ ṣọ́ọ̀ṣì kan ti wá pọ̀ jù.
Babátúndé kọ́ ni. Fún mi dà.
Baby, I am a married man. Ó dẹ̀ mi lè láti lẹ̀. Sorry.
Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Hello, ọkọ mi.
Hello, baby. Abuja fine, Abuja were all right. But wàhálà yẹn pọ̀ mọ́ meeting here and there. Màá ṣe meeting bíi mẹ́ta lójúmọ́ ń gbà mí. Èní ìgan mo ṣẹ̀ṣẹ̀ ṣetán, mo ní kí n máa lọ sí hotel room mi
Ẹ̀ẹ́, lọ́nà Ọbáfẹ́mi Street.
ni. Níbo?
Ó yá, park báyìí torí pé mo wà lẹ́yìn ẹ̀.
Ó wà lẹ́yìn mi báwo?
Park báyìí. Ah, hey, àṣírí ẹ tú lónìí.
Just shut up, eh? Just keep quiet and stay calm. That's my wife.
Oh, oh.
Just stay calm, huh?
Mo dáràn.
Oh, actually, mo fẹ́ sọ fún ẹ lẹ́ẹ̀kan pé mo ṣe ń tà Abuja bọ̀.
Get will you get down?
Wait, wait, wait.
Mo ṣe tán Àbújá bọ̀. You are a bastard.
Mo ṣe ń tà Abuja bọ̀, mo ní kí wait, Oni, don't do that.
Bọ́lẹ̀ ni mo.
We're in the public.
Are you?
Oni, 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 wait.
Get down here. Get down. Yeah. Ayé mi o.
Oni, don't do that. Please, wait, wait, wait.
Ah, Babátúndé.
Mo fẹ́ sọ fún ẹ pé Abuja, mo ti tà Abuja dé ń sìn mo.
Hey! Ìwọ ọmọ pẹ́lẹ́sìn.
Jọ.
Ìwọ bá mi dúró ọkọ.
Rárá.
Mo rò bí wọn ròyìn mi fún ẹ.
Rárá.
Wàá gbà lẹ́nu. Wọ́n lórí ilé tí mojú sí mi.
Baby, no, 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 no. Baby, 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 kò mojú sí ẹ.
Ọmọ ẹgbẹ́ Babátúndé.
Let's go home.
Bó ṣe sọ ó yà mí lẹ́nu gan. Ẹ̀rù bà èmi fún ara mi. Ah, mo ń wò pé báwo ló ṣe máa ní pé kí èmi wá meet ìyàwó ilé òun, pé òun fẹ́ introduce mi sí ìyàwó òun gẹ́gẹ́ bíi pé èmi ni ìyàwó kékeré tó ń fẹ́ fẹ́ sìn. Ẹ̀rù bà mí pé ah, iyì nǹkan tó ọmọkùnrin ń fà lẹ́sẹ̀, ṣé kò ṣe kan burúkú àbí kí wàhálà mi má lọ ṣẹlẹ̀. Èyí tó fúnra ẹ̀ dẹ̀ mọ̀ pé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Ìtúrẹ́ mo ṣe ní pé kí n tètè wá báyìí o. Ó tọ̀ pé mi lè dá ṣe nǹkan lẹ́yìn ẹ̀. Èmi àti àjọ wà tipẹ́tipẹ́ ni. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe láyé tí mi ń jẹ́ kó gbọ́. Ṣó yẹ ń sìn? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìwọ ni mo fẹ́ kó advice mi. Nǹkan tó bá dẹ̀ sọ pé kí n ṣe báyìí, ohun kankan ni máa ṣe. Ẹ bí ìjẹun ni máa ṣe o. Dò, mo nífẹ̀ẹ́ Babátúndé gan. Mo nífẹ̀ẹ́, tó bá pẹ́ tí ìfẹ́ ni, mo lè fẹ́ nítorí ẹ̀. But problem tí mo ní ni ìyàwó ilé ẹ̀ kankan. Kí ni kí n ṣe? Please just tell me, talk to me. Wo, ó mọ̀ pé nǹkan tó bá sọ fún mi ni màá ṣe, máa ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
No, I understand. Ṣorí àkìtọ́ rẹ̀ ní bá rìn ká má tọra wá bá sọ tọrọ. Ṣọ́rọ́ ọmọkùnrin tí wọ́n rí bí olólùfẹ́ ìka ayérayé gangan ni. Because tí ò bá jẹ́ ìkà, kò ní máa bẹ́ẹ̀ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ní pé kó wá lọ́mọ ìyàwó léwu. Ní ìbọn tí ṣe rẹ̀, má ever dán wò. Kí ni mo sọ? Má ever try ẹ̀ láyé. Má lọ o. Ah, ó fẹ́ pẹ́ nìyẹn. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ní ọ̀rọ̀ ẹ̀. Ó ní wípé òrìṣà jẹ́ pé méjì obìnrin òde nú. Ṣé fẹ́ fẹ̀mí ara ẹ̀ wéwu ni? Kódà now jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ. To me, mo ti ń wo àwọn nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti sọ fún ẹ tipẹ́. Bí mo ṣe máa ń wo bọ̀bọ́ yẹn fún rẹ̀, ọlọ́mọ ẹ̀kọ́ ẹ pé ó máa ṣe púpọ̀ lódì ẹ o. Tí wo gan sef, èmi tó ń wo yìí, èmi ti ní nǹkan kan lọ́kàn tipẹ́ tí mo rò pé kí n sọ fún ẹ lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí náà ni. Because tá bá ní ká máa wo dídùn ìfọ̀n, a máa ń rárẹ̀ egun o. Tá bá wo bó ṣe ń fún ẹ lówó níbí, fún ẹ lówó lọ́hùn tó ń ṣe ń ṣe fún ẹ, ẹ̀mí ẹ wà stake o. Ṣó yẹ sí? Now, nǹkan tí mo rò rèé ní tèmi, Ò ṣe quit pẹ̀lú bọ̀bọ̀ yìí. Kò lọ wẹ́lò mi fẹ́ lẹ́yìn tó jẹ́ wípé o ti mọ̀ wọ́ ẹ̀ tipẹ́tipẹ́, èèyàn tẹ́ ti jọ ń sọ̀rọ̀ tipẹ́ tó ti mọ̀ wọ́ ẹ̀ kan wá bọ́ síta wàá rí náà instead of ilé yìí.
Ah, no, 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 BJ, ah ah, kò sí lè tó gbogbo yẹn náà. Bọ́ọ̀lù ṣe máa ní pé kí n kàn quit pẹ̀lú Babátúndé just like that? I know. Kò ṣe mí náà, èmi àti ẹ̀ ò ní jà. Ìwọ fúnra ẹ̀ dẹ̀ mọ̀ bí Babátúndé ṣe nice mi tó. Kò sí nǹkan tí mo fẹ́ láyè tí ò ní fún mi. Ó fẹ́ lè yọ ojú ẹ̀ báyìí kó yọ fún mi pé kí n máa mú lọ níbi tó nífẹ̀ẹ́ mi dé. Ah, no, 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 ah, mi lè sọ fún o. Ẹni wo ni kí n sọ fún o? Kí ló ṣe fún mi? Kí n kàn sọ fún pé mi ò Babátúndé o, mi ò ṣe mọ́ o. Ah, no, I can't. Mi lè sọ fún o. Ah ah.
Ó simple, ó simple. Kí ló máa sọ fún pé ó ṣe kíní kankan yẹn, kíní lásán nìyẹn, ó máa wá ẹ̀sùn kan kà sí lẹ́sẹ̀ ni. A ní kí wọ́n ṣàtì ẹ̀kan quit pẹ̀lú kó kan lọ́rùn rẹ̀, kó ní ká kú gba ọ̀tọ̀ọ̀tọ̀, kí Babátúndé gba báyìí, kí Jọkẹ́ gba báyìí.
BJ, ọ̀rọ̀ ẹ ti yé mi. Mi ìmọ̀ èyí tó ń ṣe gangan nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mi ìmọ̀ èyí tó ń ṣe. Wàá sọ̀rọ̀ lọ báyìí, wàá tún sọ̀rọ̀ gbà báyìí. Dúró, ṣé o nífẹ̀ẹ́ Babátúndé ni àbí o ò nífẹ̀ẹ́? Because bó ṣe ń sọ̀rọ̀, mo ti rí i pé ó dẹ̀ pé o hate máa yẹn gangan. Báwo, kí ló tó hate ẹ̀? O ti hate ẹ̀ jù náà, kí ló tó gbogbo eléyìí?
Ìgbà mi hate ẹ̀.
Ẹ̀ náà.
Hate mi láti hate ẹ̀. Kò ṣe mí, kò rò mí, mi ò mọ̀ yálà yẹ́ rí. Lóòótọ́ ó mọ̀ mí mọ̀ yẹn pé ọ̀rẹ́ ẹ̀ ni mí, èmi náà mọ̀ pé ẹ kàn láìkí ara yín kankan ìwà kan so, but kì í ṣe bíi pé kó máa fẹ̀mí ẹ̀ wéwu náà. Ah, tí ẹ náà ni mo ń sọ o, and má gbàgbé, ó ní wípé nǹkan tí bá ti sọ ló máa ṣe. Quit, nǹkan tí mi sọ nìyẹn.
Wo wo wo, ọ̀rẹ́ ti yé mi, má wùlẹ̀ waste time rẹ̀. Èmi ń jáde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Mo kàn ní kí sáyà lọ́dọ̀ ẹ̀ kí wọ́n á gist ẹ̀ nǹkan tí mo bá bọ̀ lọ́dọ̀ ẹ̀. O mọ̀ pé mi lè ṣe nǹkan láì sọ fún ẹ. So ni mo ṣe ní kí wọ́n á rí ẹ. Jẹ́ kí n tó máa lọ. Ẹ máa tún máa rí ẹ later, máa pè ẹ́. Ṣé o ti gbọ́?
Máa rí tó bá sọ pé nǹkan yẹn náà jẹ́ kí n sẹ́.
All right dear, thank you.
Sọ pé o fẹ́ láti quit.
Mẹ́nu kúrò ń bẹ́ẹ̀.
No problem, no problem.
Dúnà Bọ́lájí, kí ló ń ṣẹlẹ̀ náà? Ok, irú ọgbọ́n tí wọ́n sọ fọ́mọ yẹn pé kó lòun sìn. Ok, tó bá wá lò ó, tí màá yẹn wá ṣe tán láti ṣe nǹkan tó fẹ́ fún un, ta ló lose?
Ah, no. Ó dàbí pé nǹkan tí mo ń sọ yìí ẹ o.
Eh,
Ṣé wo mọ̀ pé irú nǹkan tí mo sọ yẹn gangan gangan òun ló jẹ tó wà ń bẹ́ẹ̀? Now, ṣé tó bá yẹ pé wọ́n sìn ìwọ níyàwó ńlé, so girlfriend ẹ wá sọ fún ẹ pé kó lọ present òun fún ìyàwó ilé ẹ, ṣé wàá dá lóhùn ni?
Of course. No, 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 tí mo bá love girlfriend mi yẹn ju ìyàwó mi lọ, ṣé mo ní sọ fún ìyàwó mi pé ok, mo fẹ́ fẹ́ ni? No, ọkọ ló lówó orí aya náà.
So omi pé máa yẹn sìn tó bá ó lè daft láti gbà sí Jọkẹ́ lẹ́nu wípé òun máa lọ fi hàn ìyàwó òun.
Kò kí n ṣe pé ó daft, tó love ẹ̀ ní mẹ́ẹ́n. No, Bọ́lájí, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé ẹ̀rù ń bà ẹ́ láti bọ́mọ ìsọ̀rọ̀ ni?
Ah, no, Dáre, má wo bẹ́ẹ̀ rárá, má wo bẹ́ẹ̀. Ah, ó yẹ kí wọn náà máa mọ nǹkan tí mò ń sọ. Ọmọ tó máa ń fún mi respect bẹ́ẹ̀ yẹn, tó máa ń fi gbogbo ọ̀rọ̀ ayé ẹ̀ lọ mí. So màá kàn gbé ẹnu gbà wò. Màá kàn sọ fún pé mo nífẹ̀ẹ́. Ṣé mo pé mo fẹ́ dẹni ẹ̀tẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn? Ó lè bí nínú kó má respect mi mọ́. Lóòótọ́ à lè sọ, òun náà lè ní interest, but ṣùgbọ́n ìgbà tí ò dẹ̀ sọ jáde lẹ́nu, ọ̀dẹ̀ sáà mi ń sìn. Ṣùgbọ́n style style náà ni màá fi wọlé. Èmi jẹ̀ ti ní plan kan lẹ́sìn. Easter tó ń bọ̀ yìí, tàbẹ́ ṣe ní next week.
Yeah.
Mo máa ra greeting card tí ó máa ní message love nínú. Yes, màá ra flowers, so màá present ẹ̀ fún. Ṣùgbọ́n pé tó bá rí, tó bá kà láti bẹ̀ lọ, láti mọ̀ pé ah, mo ní nǹkan kan lọ́kàn. Kí lórí sí yẹn?
Bọ́lájí, ṣọ́kùnrin ni ẹ?
Ah, what's that mean?
No, mi understand ni. Ok, torí pé o fẹ́ bóbìnrin sọ̀rọ̀ ń sìn, o ṣẹ̀ fẹ́ máa send greeting card sí, ok, stylishly wàá ṣẹ̀ wá wọlé sí lára. Why? No, ṣó máa nà ẹni tó bá sọ fún pé mo fẹ́ fẹ́? No, I don't understand. Bọ́bọ́ ò dẹ̀ jára ẹ̀ náà kó stop láti máa behave báyìí. A ti dàgbà. Oh, no, ṣé o mọ̀ pé o máa lose ọmọ yìí ni? Ọmọ yìí expect nǹkan kan látọ̀dọ̀ ẹ ló ṣe ń bá ẹ ṣọ̀rẹ́. So ìwọ tó wá expect tó wá ṣe ń wò pé ok, kóbìnrin ṣe bá ẹ sọ̀rọ̀ fúnra ẹ àbí? Ni wàá kàn kúkú kọ lẹ́tà sí ni pé ah, ok, inú mi dùn láti kọ lẹ́tà mi sí ẹ o, ọmọ mo mọ̀ kó máa bá ẹ láyọ̀ àtàlàáfíà o, ẹ mo nífẹ̀ẹ́ rẹ ni ìyàwó mi bí àwọn onífíìmù.
Kọ́mọ jàre. Ìyẹn lẹ̀.
Mo ń rò bẹ́ẹ̀ ni, mo ń rò bẹ́ẹ̀ ni.
Ṣé mo ti gbọ́, kò sí problem. Má rí, má rí. Ìgbà tí wọ́n máa yọ sí ọ̀nà ara ni.
Ok, èmi mọ̀ kó máa tó lose ẹ̀.
Baby, àlejò tí mo ní mo mú wá fún ẹ ni.
Irọ́ ni o. So obìnrin tó dá báyìí lòun búbọ̀ wálé wá fún mi. Eh? Hey, àǹtí, ẹ káàbọ̀.
Mo ti rò bọ́kọ́ mi máa disappoint mi ni. Mo rò bí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó kàn ń fẹsẹ̀ gba ọmọ tí ò níran ní ó ń bọ̀ mú bọ̀ wálé wá fún mi. Ọmọ ló dáa tó yìí. Ah, ọkọ mi ò ṣe ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ wo àǹtí, ṣe rí ọkọ mi tó dúró yìí, èmi ni mo mọ̀ ọ́ dáadáa. Ṣe rí, ó máa ń bínú gan o, ó máa ń bínú gan. Ṣe rí, tó bá dẹ̀ ti ṣẹ̀yìn bẹ́yẹn, ẹ má bá pariwo, ẹ má bá sọ, ẹ ṣáà fi yá mi. Gbogbo nǹkan tó bá ṣe fún yín báyìí, ẹ máa fẹjọ́ ẹ̀sùn mi. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àbára wa kalẹ̀. Ẹ wo àǹtí, gbogbo nǹkan ni màá ṣe fún yín. Ẹ máa jẹun o. Kódà ṣẹgbẹ́ aṣọ dání ṣá.
Aṣọ? Rárá màmí, ò mẹ́ni tí dání.
Ẹ mẹ́ni ti dá kí ló tiẹ̀ kí la ti ń ṣaṣọ nù lé aṣọ pọ̀ torí pé bíbá ilẹ̀ máa sùn. Ẹ máa jókòó báyìí sìn, máa wọ kitchen lọ. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Ṣé yán ni àbámàlà àbí sẹ̀mú lẹ fẹ́ ni? Ọkọ mi, ẹ wò, má wọrí. Sórí bó ṣe wà yìí, èmi mo ní kí ẹ lọ́wọ́. Ó máa ń bínú gan torí pé mi ò ní fẹ́ kẹ́ pariwo ládùúgbò, kẹ́ máa bá pariwo, because bá àdúgbò yìí ṣe pọ̀ tó, wọn ò gbáriwo wa rí. Ṣé wá rí kì yẹn, èmi máa fún yín ìgbà tá bá ti jọ wà, tá ti jọ rò pọ̀ dáadáa. Ẹ má wọrí. Ẹ wò, ẹ jókòó tí yín, ẹ jẹ́ n wọ kitchen lọ kí n lọ ṣe jíjẹ, kí n ṣe mímu fún yín.
Jumoke, darling.
Yes, ọkọ mi.
You like her?
No. I love her. Can't you see? She's so beautiful. Abẹ́rẹ́ ni. Irọ́ àǹtí, ẹni tó bá da báyìí kì í ka ẹ free mọ́ mi. Ẹ wò, ẹ ṣàrọ̀ra jókòó, mò ń bọ̀ ọkọ mi. Ẹ jókòó, ẹ fìlà tó. Ẹ èmi nìkan tán.
Sit down. Sit down. Yes.
Babátúndé.
Yes.
Ṣé bó sọ fún mi pé ìyàwó ẹ̀ burú ni?
Ìyàwó mi tí mo mọ̀ dáadáa lórí ọ̀rọ̀ olóbìnrin dé, ó burú o. Mo tó dà pé mò ń rẹ́ lómi ilẹ̀ ní ṣá.
Ah, no, ó ń parọ́ mọ́ wọn ni. Wọ́n máa tẹ́ mi wò yìí, wọ́n mi ìyálé mi. Wọn ò burú rárá, ó kàn ń parọ́ mọ́ wọn lásán ni. Ah, burú kẹ́.
A kì í mọ̀ wà lẹ́ kó kú ní níṣu.
Daddy!
No, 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 wait, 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 wait. No, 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 wait, wait, wait.
You are a bastard. Ah! Ó mà láyà o. Ó láyà. Ó tún ṣe pabambarì. Ó ò tiẹ̀ gbé sáìsì mi wálé. Ó jẹ́ àtùpà pálọ̀.
Ó jẹ́ kó máa lọ.
Ọkùnrin tó ti fẹ́yàwó sílé, ó náà mú ẹbọ nílé ìyàwó, ó dẹ̀ tẹ̀lé wá. Ah, ó ti dáràn lẹ́nìí, ikú máa pa ẹni.
Má tẹ̀mí kọ́kọ́.
Wọ́n bí, wọ́n bí, wọ́n bí. Orí ẹ̀ ti dàrú. Ṣé tó bá kúrò ń bẹ̀, máa pa ẹ̀kẹ́ tó pa òun.
Jọ jọ.
Ẹ̀yin olórí burúkú ọ̀hún.
No, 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 no. Ilé máa le díẹ̀ o. Wọ́n ní fẹ́ sọ fún bẹ́ẹ̀. Ilé máa le. Dọ́tà.
My dear.
Yes.
Ẹ ó yá, mò ń gbọ́ nǹkan tó ń sọ.
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ tájọ́ ń sọ lọ tó ní ó fẹ́ sàn kọ́kọ́ fún mi tó wúwo díẹ̀.
Oh, that. Actually, it's not something of so much importance. So mo rò pé kan ṣọ̀rọ̀ kan gidi ká máa wulẹ̀ sọ mọ́.
Ọkọ mi, bọ̀ wá tẹ̀ ṣe sọ kí n gbọ́ ná.
Okay. Actually, I've been thinking. Lately, you've been very busy, and I've been quite busy too. So kò jẹ́ ká àwa méjèèjì ká ní enough time fúnra wa. Wọ́n á rò pé because of that, a lè arrange láàrin ara wa ká lọ fún holiday. And another thing, mọ́tò ẹ̀ tí ò ń gun yẹn, mo rò pé ó ti ń gbó àbó rí bẹ́ẹ̀. Bóyá ká change ẹ̀. So ìyẹn náà mo ní kí n sọ fún ẹ.
Ọkọ mi.
Yes.
Ọ̀rọ̀ tó ní ó fẹ́ bá mi sọ ó yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ yìí. Ọ̀rọ̀ tó mú bẹ́ẹ̀ ni pé nǹkan tó ṣe kinní ló wá sọ pé.
Ṣé mo lè yọ kí n máa mọ̀? Ṣé bọ́dọ̀ mi ni kùn mi wà? Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, inú mi ṣàlọ́rọ̀ yẹn wà. Bóyá bí ó ṣe wà nínú orí mi lẹ́ǹkan ló yẹ kó máa ṣe mí bẹ́ẹ̀ pé ó tóbi gan. But ṣé lè tí mo sọ yóò tóbi ni? Ṣé kò yẹ ká ní time fúnra wa ni?
Ọkọ mi, ó ní nǹkan kan tó fẹ́ sọ fún mi. Sọ kí n gbọ́.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn díẹ̀.
Babátúndé, ó ní nǹkan kan tó fẹ́ sọ fún mi.
Wọ́n ní no, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ gangan nìyẹn. But mo fẹ́ kó ronú sí i, okay? Mo ní láti rí Bankole nsìn. Èmi àti ẹ ní business discussion kan tá a pàtì. So tí máa dé, wàá kàn sọ èrò ọkàn ẹ fún mi, okay? I'll see you when I come back, okay, babe? I love you.
Ẹ Wí fún bọ́ọ̀bọ́ yìí kò sọ̀rọ̀ o, ẹ sọ fún bọ́ọ̀bọ́ yìí kò sọ̀rọ̀ o, ọ̀rọ̀ ni wọn ò sọ ní ràgà ní ràgà fìtú, ẹni kí bọ̀bọ́ yìí ó sọ̀rọ̀ o.
Hey! Ṣọ́kọ mi ò ti ń rán màdì báyìí. Ah! Ẹ̀gbọ́n náà. Ah, ọ̀rọ̀ mi fàdúrà. Mo ní láti múra sọ́rọ̀ ara mi báyìí. Abẹ́rẹ́ bóyá ṣe àbórí ń fọ ni.
Wo inú màmí àti ẹ̀dùn pàwọn tó ń yẹ lé ní láti jọ ìwọ òun sá mi nǹkan tó ń sá fún wọn fún.
Lómi kọjá rẹ̀.
Mo ti gbọ́.
Ah, ẹ ra mà.
Màámi,
Abọ́lájí ọmọ ọba. Bá a rí ẹlẹ́ẹ̀kan báyìí, ọdún adé yìí kò.
ẹ má dá lóhùn. Ẹ ra mà.
Pẹ̀lẹ́ bàbá mi, ṣàlàfíà ni. BJ, ìwọ ni mo tún rí.
Yes, ma.
Ọlọ́run ṣeun, àkúkú máa ríra wa láyọ̀ àtàlàfíà.
Àmì o.
Báwo ni iṣẹ́?
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ bàbá mi. Ẹ̀yin ó tẹ̀dá bó ti ṣe wá Ìbọ́lájí. Wo màmá ẹ̀ ṣe mi o, ọ̀rẹ́ mi ṣe mi gan, àmọ́ màá wá fẹjọ́ ẹ̀sùn ẹ̀. Dúró, kí ni nǹkan tó ní mo ṣe fóun tó ṣe deprive mi ní presence at your wedding? Because the last time tí mo pè é, tẹ́mi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀, ó sọ fún mi ní wípé láìpẹ́ nǹkan kan wípé òun máa send IV mi sí mi o, àtàṣọ ẹbí nǹkan mi ì dẹ̀ gbọ́ nǹkan kan mọ́.
Màámi kò tí ì ṣe wedding. Wedding báwo? Ṣé wàá ṣe wedding mi ní sọ fún yín ni? Kò possible now.
Ó lè ṣe wedding kó má sọ fún mi torí pé ó ti mọ̀ wípé ọ̀rọ̀ burúkú ló máa tẹnu bọ́ mi jáde sí ẹ tó bá sọ fún mi pé ó fẹ́ ṣègbéyàwó.
Mi tí ì ṣe wedding ma.
Bọ́lájí, ó ti ṣe kí ni?
Rárá.
At 37 years, kí ló ń dúró ṣe? Ẹ dúró sọ fún mi, kí ni problem ẹ gan, kí ni nǹkan tó ń dúró mú? Ọ̀rọ̀ yìí méjì ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Wọ́n ní ìwà jọ̀wà òun ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Wọ́n ní show me your friend kí n lè mọ̀rú ènìyàn tó jẹ́. Ọ̀rẹ́ tẹ́ ti ń ṣe láti kékeré títí dìsín, tó jẹ́ pé síbẹ̀ náà títí dìsín náà ẹ̀ kí n bára yín sòótọ́ ọ̀rọ̀. Nígbà tí wọ́n ti fẹ́ jumọ́lé báyìí sí, kí ló ṣe fún advice ọ̀rẹ́ wípé kò náà mú ọkọ wá?
Kò tí ì sí ìyàwó tí màá bá ṣe wedding. Ìyẹn ló fà á.
Ṣé o rẹ́ni tó wù ẹ́?
Ìyàwó tí màá bá ṣe wedding.
O ò tí rẹ́ni tó wù ẹ́. Wo jẹ́ kí n sọ kíní kan fẹ́ méjì. Tí èèyàn méjì bá jọ wọ inú ilé, yálà àwọn jọba kan àbí wọ́n jọmọ ìyá àbí wọ́n jọmọ bàbá àbí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ àti kékeré, tí wọ́n bá ní àwọn wọnú ilé, tí wọ́n bá ní àwọn lọ bára wọn sọ̀rọ̀, tí wọ́n bá rẹ́rìn jáde, wàlẹ́ orí burúkú náà méjì máa ṣe torí pé wọ́n lọ tanra wọn ni. Báwo lẹnu tiẹ̀ ṣe fẹ́ gbà láti bá sọ òtítọ́ ọ̀rọ̀ wípé kó mú ọkọ wálé pé ó ti ń gbó, ó ti ń gbó, ó ti ń liquidate, ó ti ń liquidate.
Mọ́mí. Èèyàn máa ń fi tipá mẹ́ṣin dódò nìyẹn, kí n fi tipátipá fún lómi mu náà.
Ọlájùmọ̀kẹ́, ṣé mo tẹnu ẹ bọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni?
Ṣáǹtí mi wá jọmọdé ni tẹ́ fi wá ń ròjò ọ̀rọ̀ lé bọ̀dà oníbọ̀dà lórí báyìí.
Tí Báyọ̀ bá ta sí ojú mi ló ti ń pọ̀ òwe, ojú ta ló ti ń parí òwe yẹn? Gbọ́dọ̀gbẹ́ gbọ́gbẹ́ náà sọ̀rọ̀ máa bá sọ bàtà fẹ́ lórí o.
Màámi, ah, màámi, màámi, ah, kí ni gbogbo eléyìí tẹ̀ ń sọ yín náà? Ah, ẹ wo, Bọ́lájí ló sọ fún mi pé òun mí sí yín, ó ní mo ṣe ní pé òkè kó jẹ́ kájọ wá kí yín lè ní o, pé kó wá yọjú sí yín o, pé òun tí ó lóun ti rí yín tipẹ́tipẹ́, ẹ dẹ̀ tún rí sí yín tó yẹ kẹ́ accommodate dáadáa, kẹ́ fún nìkan tó fẹ́ jẹ tó fẹ́ mu, kẹ́ ṣe lálejò, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí ni, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi ní, ṣé kò tó yẹ kẹ́ ṣe nìyẹn ni? Mọ́mí kò dáná o.
Ṣé mo ti kọ́rọ̀ lé lórí nìyẹn àbí mo sòótọ́ ọ̀rọ̀? Ẹ ní bára yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé o ti mọ fiancé àbí?
Fiancé.
Ọmọ gidi ni ẹ jọ jàre, òun ò fẹ́ ṣàlàyé iṣẹ́ kí ló ń ṣe, àwọn wo ló bí, ìlú wo ló ti wá.
Màámi, ah, oh God, mọ́mí, ẹ mọ̀ pé mi ò láì nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ mọ̀ pé mi ò láì nǹkan tẹ́ ń ṣe yìí o. Ah, ẹ dúró, ṣé ọmọdé lèmi ni? Àti pé pàápàá ṣé Bọ́lájí tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, ṣé òun ló máa kọ́ mi máa ṣe láìpẹ́ mi ni? Àbúrò ló fẹ́ mi pé ẹni báyìí ni kò fẹ́ o. Ah, mọ́mí, stop gbélé yìí. Tó bá tó táìmù fún mi láti mú ọkọ̀ wálé, máa mú ọkọ̀ mi wá hàn yín. Kí ni mélòó ló kù fún mi? Ẹ ní sùúrù fún mi náà. Ah, ẹ ní sùúrù fún mi omi lẹ́yìn nǹkan tẹ̀ ń ṣe yìí o. Ah, mo ti gbọ́ yín, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ mami, ẹ jẹ́ kí sáré rí yín. Mo ní gist kan fún yín, ṣe ti gbọ́? Ẹ jẹ́ àlọ́nu bedroom yìí ká lọ gist, tẹ́ bá fẹ́ lọ tá, let's go. Ọ̀rọ̀ ìyá sọ́mọ ni nàá, ẹ káwọn Bọ́lájí bá wa dá sí i. Mami, ẹ dìde, dìde, dìde jàre.
Mo ní oníṣó
Mami, ẹ jẹ́ àlọ́. Ah, ẹ dìde jàre.
níṣó níṣó.
Ah, mami. Ẹ lè change. Mami.
Ẹ mo ti mọ̀.
Mọ́mí.
Bra Bọ́lájí, ẹ̀yin náà ẹ máa bá àǹtí mi sọ̀rọ̀, ẹ kọ̀ọ̀kan ẹ̀kọ́ jọ ń kóra yín kiri, ẹ kí n bára yín sòótọ́ ọ̀rọ̀.
Mo ti bọ̀, màá máa bá sọ.
Ṣé wàá pa?
Yeah, mo wà okay.
Kí lẹ fẹ́ jẹ?
Thank you wá fún mi.
Okay.
What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe.
Bọ̀dá Bọ́lájí, ilé ìtẹ́kọ̀ọ́ ń ra gbogbo ẹ̀ fún mi, ra bàtà, ra aṣọ, ra irun, ra everything fún mi. Ṣé kò sí?
Ṣé tí n bá ra nǹkan fún ẹ, so nǹkan kan wà ń jẹ, so ṣé ó jẹ́ nǹkan tí ò dáa ni àbí báwo, àbí o like àwọn nǹkan tí mo rà ni?
No, I love them, but ó kàn strange sí mi ni pé ẹ mọ̀ bẹ́ ṣe ń shop fún mi yẹn for the first time.
Ok, lóòótọ́, tó bá rántí bí ta ti ra nǹkan last. Ìgbà tí à ń káàkiri stores yẹn, mo ní kó jẹ́ ká tún ya bí. Mo kàn fẹ́ ká kàn sọ àwọn nǹkan kan ni tí mi lè máa sọ ń bẹ̀ yẹn. Mo ṣe ni pé ká ya bí lóòótọ́, but mo sì máa sọ, mo sì máa jẹ nǹkan tó ń jẹ lọ.
Ẹ ṣé gan. Bóyá kí lẹ wá fẹ́ sọ?
Mo máa sọ, wọ́n sì máa jẹ nǹkan tó ń jẹ lọ náà. Mo máa sọ.
But èmi kàn wò pé time tàwa yìí náà ẹ lè fi sọ́nà.
Yes. Ṣì máa jẹ nǹkan tó ń jẹ lọ, máa sọ.
Bọ̀dá Bọ́lájí, ọ̀rọ̀ yìí ti sú mi, ẹ sọ̀rọ̀.
Wá, kò sí problem. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn simple gan. Kò sọ̀rọ̀ tó le rárá. Mo fẹ́ sọ nǹkan kan fún ẹ, fẹ́ kó bá mi ṣe nǹkan kan. Tá bá ti wọnú mọ́tò, tá bá ti ń lọ, màá explain everything fún ẹ.
Àbá ti wọnú mọ́tò, ẹ tún lè sọ ń bí. Ṣebí ìdí ta fi wá bíbá iná nìyẹn ká lè ráyè sọ̀rọ̀.
No, jẹ́ ká wọnú mọ́tò, a máa sọ.
Èmi mú kọ̀ wò pé ọ̀rọ̀ kì í tóbi títí tí ká fọ̀bẹ̀ bù o. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ o.
Tá bá wọnú mọ́tò,
Ẹ wí fún bọ́ọ̀bọ́ yìí kó sọ̀rọ̀, ẹ sọ fún bọ́ọ̀bọ́ yìí kó sọ̀rọ̀.
Ẹ ṣé gan-an ni, mo really appreciate gbogbo nǹkan tẹ́ ṣe dé ni.
Ní ràgà ní ràgà fi tú, ẹni kí bọ́ọ̀bọ́ yìí ó sọ̀rọ̀.
máa gbọ́, orí yẹn ló ṣe ń dúpẹ́. All right, you are welcome.
Ẹni tá a bá wọnú mọ́tò àbí? Ẹ máa sọ.
Ṣé àti ẹ̀tì tán náà ọ̀rẹ́ tá bá mọ́tò adé máa mọ̀ bóyá máa sọ̀rọ̀ tó yẹn àbá sọ máa ṣe nǹkan tó ń ṣe náà.
Bọ̀dá Bọ́lájí.
Ẹ wí fún bọ́ọ̀bọ́ yìí kó sọ̀rọ̀, ẹ sọ fún bọ́ọ̀bọ́ yìí kó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ni wọn ò sọ ní ràgà ní ràgà fi tú, ẹni kí bọ́ọ̀bọ́ yìí ó sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀. Kí lẹ wá fẹ́ sọ tó yìí? Mo ń gún yín náà. Ṣé torí ẹ̀ lẹ́yìn wá ń mí kanlẹ̀ mí kanlẹ̀ báyìí? Ọ̀rọ̀ ò ṣáà ń wúwo títí títí ká fọbẹ̀ bù. Ẹ go straight to the point. Ó dà, ẹ tún máa sọ́njọ́ mi. Kò sí problem. Alright sir, ẹ take care.
Kí ni nǹkan tí Bọ́lájí lè fẹ́ bẹ́ẹ̀ sọ tí ó lè sọ fún ẹ?
Ọ̀rọ̀ Bọ̀dá Bọ́lájí ti sú mi. Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ ṣáà rí pé mo tútù pé wọ́n lójú yín sìn. Bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Àwọn fẹ́ sànkàn fún mi, sànkàn fún mi látọjọ́ ẹ̀. Wọn ò tí ì rí sọ náà.
Okay, ti yé mi. Ah ah, ó yẹ kó ti yé wọ̀ náà. Yes, nǹkan tó fẹ́ tẹ̀ láti sọ yẹ kó ti yé ẹ because ìwọ fúnra rẹ̀ ò kí ń ṣọmọdé. Yeah, ó yẹ kó ti mọ̀ wípé Bọ́lájí nífẹ̀ẹ́ ni. Ó fẹ́ fẹ́ ẹ ni. Kò kàn lè go straight fún ẹni. Òun ló bẹ̀rẹ̀ sí ní máa dọ́gbọ́n ètè oríṣiríṣi ló fi ń pẹ̀pẹ̀ lọ́dọ̀ ẹ̀ ṣe kíní kan wájú ṣe lẹ́yìn. Òun jẹ́ kó mọ nǹkan tó fẹ́ sọ. Nǹkan tó mì gangan nìyẹn.
Àǹtí mi, Bọ̀dá Bọ́lájí fẹ́ fẹ́ mi.
Yes.
Láíláí. Ẹ̀yin náà ẹ mọ̀ pé mo náà tí mò ń fẹ́ náà. Ẹ ṣe máa ní Bọ̀dá Bọ́lájí fẹ́ fẹ́ mi.
Wo àbúrò, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ tọrọ. Á dà kó gbà wípé èèyàn kan tó ń fẹ́ àbí èèyàn kan tó ń fẹ́ gbẹ́ gbé yẹn sẹ́gbẹ́ kan. Ṣòrí, ọmọ ìyá mi nìyẹn, mi ò lè parọ́ fún ẹ. Mi ò lè tiẹ̀ síbi tí ò dáa. Ṣòrí Bọ́lájí tó ń wò yẹn, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Tí ó bá gbà fún láti fẹ́, Ọlọ́run bá ń gbọ́, ìyá kankan ò ní jẹ́. Ó máa tọ́jú ẹ bí ogun ò ṣe expect lọ. Ọlọ́run, ṣòrí Bọ́lájí tó ń wò, torí pé Bọ́lájí gentle, ó calm, kò ń ṣe oníwàhálà ọkùnrin rárá. Ṣòrí tó bá bomi sí ẹnu Bọ́lájí báyìí láti àárọ̀ títí di alẹ́ kó jáde lọ, tó bá dé, ó máa bomi yẹn lẹ́nu ẹ̀. And again, bó ṣe sọ pé ó lẹ́ni tó fẹ́ fẹ́ yẹn, well, ọ̀rọ̀ ẹ yé mi, mo dẹ̀ ti gbọ́ ẹ. Àmọ́ rántí wípé Ọlọ́run ọba ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Kò yẹ ẹ́ sìn, òun ló lè yàn fún ẹ̀dá o, kò ń ṣe pé anything o.
Màá ti somewhere else. Àǹtí mi, ẹ má gbé yẹn wá o.
Ní kíni?
Ẹ wò ó, kí ní tẹ́lẹ̀ fẹ́ fún mi ẹ̀dà òun dàjàre gbọ́rọ̀ Bọ̀dá Bọ́lájí.
Hello, hello, èmi ò fún ẹ o, mo fẹ́ yá ẹ ni. Tó bá dẹ̀ ti ń lò tán báyìí, tó bá dé láti pàtó tó lọ yẹn báyìí, bá mi kẹ́rù mi straight.
Yá mi. Ẹ fẹ́ yá mi.
Yeah.
Ṣé báwọn ẹgbẹ́ yín ṣe máa ń yàbúrò wọn ní nǹkan nìyẹn?
Okay o.
Báwọn ẹgbẹ́ mi ṣe ń yá àwọn àbúrò wọn ní nǹkan ni ó dáa. Ṣe pé kálukú bó ṣe ń rówó ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ní tó bá máwọn ẹgbẹ́ mi tó wò pé káwọn owó sùn sùn sùn, káwọn wá kó gold 150,000 fún àbúrò wọn kó máa kúrò lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀. Àwọn náà mọ̀ o. Ṣoré mi tó ń wo yìí, èmi ò lè kórú ẹ lẹ̀ nítorí pé mò ń ṣiṣẹ́ kárakára báyìí kí n tó rí owó mi ni. Kò yí ẹ. So mo fẹ́ ya ẹ ni. Ṣé o tẹ́lẹ̀ láti ya àbí báwo?
Ẹ ṣáà kó.
What love has done for me, I cannot tell it all.
Sister Deborah.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò.
Sister Deborah. Èmi ni Bọ́lájí.
Akọ̀wé.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ṣé kò sí?
No, mo kàn bá ń ra ilé wa ni. Ẹ̀yẹ̀ wò.
Ṣé mi ni mo ní?
Bẹ́ẹ̀.
Èmi. Ah. Hey, Ruth! Ruth! Wá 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 wá. Ìyẹ̀fọ́ tó rà sí mi.
Ẹ ṣe wa pa.
Dúpẹ́ lọ́wọ́ wọn, dúpẹ́ lọ́wọ́ wọn. Lọ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ̀yin ni mo rà fún. Ẹ báwo jàre. Ẹ̀yin ni mo rà fún.
Mo mọ̀, mo kàn ní kó dúpẹ́ ni.
Ok.
Àbúrò mi ni, báwo? Àbúrò mi yẹ. Àbúrò rẹ̀ púpọ̀ ẹ̀. Ẹ dúró. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ nǹkan tí mo rò ṣá. Ṣe rí ìyàwó yín tí bí àbí tí ó fẹ́ gba ìyàwó yín yẹn, ọmọ yẹn tó bá ti ṣagídí jù, mo bí akẹ́ fẹ́ wọn yìí. Àbúrò mi ládùúgbò, ọmọ gidi dẹni.
Ọmọ ìkéré lélẹ́yìí.
Ọ̀ kò ṣọmọ kékeré yìí.
Ah, eléyìí tí mo wò yìí.
A ní kò ṣọmọ kékeré eléyìí, ó ti ń fà tó ní boyfriend.
Ẹ Ruth.
Sir.
Jọ, school wo ló wà?
Ẹlẹ́jà Senior Secondary School ni, sir.
Ọmọ secondary school.
Senior.
Mo jẹ́ junior náà, ṣó yẹ kí lè ti wà ní ọkùnrin?
Ah, àwọn ọmọdé yìí ló mọ yọ ọbẹ̀ jù, bó ṣe wọ́n ní boyfriend.
Máa padà rí ẹ o.
Ẹ máa rí yín later. Ẹ má bínú. Ẹ rà sà.
Ẹ just hold on.
Ẹ rà sà, mo ti bèrè yín sìn.
Ẹ náà ní.
Wọ́n sọ pé ẹ jáde.
Oh, Deborah. Gba Deborah gba ìwọ sọ́kà. Sálàbíà ni kò sí problem pẹ̀lẹ́. Ṣé ní kó dẹ̀ kejì báyìí? Wọ́n ló dé lẹ́ẹ̀kejì.
Ẹ mo bèrè yín náà ni.
Ìwọ àti ìyàwó mi ó di ẹ̀ẹ̀mejì tí mo ká yín red handed.
Ẹ̀yin ló ń béèrè, wọ́n béèrè yín ni.
Ẹ wọ́n sọ fún mi, ẹ̀yin méjèèjì ẹ̀ dúró ẹlẹ́pọ̀ àbí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ wá fi òun sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ṣó dáa, ṣé wọ́n lè gbàdúrà ẹ̀ ṣó dáa.
Ẹ wọ́n ń béèrè mi, jẹ́ kí n máa lọ.
Ẹ wá bí.
Ah ah ah, bàbá ẹ sà, bàbá ẹ ah, díẹ̀ díẹ̀ sà, obìnrin.
Sórí ẹ̀ kí la fẹ́ ṣe kàlẹ́ lóbìnrin? Bíbélì sọ wípé kọ́mọ rẹ kó lè fún ẹ nísinmi. Sórí mo ṣe wà fún ládìí yẹn sìn kò ní ṣerú ẹ̀jọ́ mímọ́ orí pé Bọ̀lájì.
Yes sir.
Bọ̀lájì.
Ẹ sà, ẹ ti ń dàbí lè kọ́nà ìkọ́nà ìkọ́nà ni ìkọ́nà.
Máa bọ̀, farabalẹ̀, farabalẹ̀, tó dáa olóòlù tó díẹ̀ díẹ̀ máa gbọ́ èso ìwé kó farabalẹ̀.
Ah, bàbá lálọ́ lálọ́. Ah, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹjọ ẹjọ àti Deborah.
Bọ̀lájì, sórí wo bí jẹ́ ká jọ máa lọ police station báyìí, yóò jọ lọ tí wọ́n pé mo ti fẹ́ bá ayé mi.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sà. Ẹ sà, ẹjọ sà, ẹjọ tó lọ́lọ́ yéé.
Bọ́lájí, tó bá lè mi wọ́n náà nà mí.
Yá mi lè nà sà.
Ẹ wo bí, ẹ wo bí, mi ò sọ pé yín kọ́ lẹ́bí Deborah, mi ò lẹ́gbọ̀n yín kọ́, mi ò lábúrò yín kọ́. Tóbìnrin bá ti ń ṣe aṣẹ́wó, ayé ẹ̀ ti bàjẹ́. Òótọ́ ni mo sọ fún yín o. Kò sí tí mi ò lè báyàn ṣeré, mi ò lè fobìnrin báyàn ṣeré. Mo mọ ibi tí mo ti mú náà, ẹ̀ bá mi sọ̀rọ̀ nígbà tí mi ò lọ́pọlọ, ṣé mi ò mọ ibi tí mo ti mú ni? Ah, ọmọ eléko tó fẹ́ lọ tún ìgò ara ẹ̀ fọ̀. Ẹ gbọ́, ẹ gbọ́ tèmi, ẹ gbọ́ tèmi. Ooo, àná mi máa dẹ́bàá ìjà o. Ṣé àkẹ́mi ni mo ní káàdì tí mo fi ń pè máa dẹ́bàá ìjà o? Ẹ wo bí, ok, ẹni kò fẹ́ tẹ́nàntì yẹn àbí kò fẹ́, ẹ jẹ́ ká ọ̀nà èmi gbà sí lẹ́nu, èmi gbà kò ń fẹ́, but èmi wá gbọ́ pé ẹ jẹ́ Kẹ́mi náà sọ mi máa kọ́ ti fóònù o. Mo respect ń lọ tọmọ ò bá ti ṣe ṣìnà. Ẹ jẹ́ ká gbà pé kò fẹ́. Ṣé tó bá tásìkò kan, ṣé wọn ò ní máa gbọ́kùnrin fúnra wọn? Òun á máa gbé obìnrin fún tenant, tenant á máa gbọ́kùnrin fún, tó ti ń bá rọ̀ ṣàwámà bọ̀. Ẹ wo bí tí ẹ bá tètè wàá mú so ta mo ti kò lè change. Ẹ bóyá orí ẹ lè máa rí tí máa fi ránṣẹ́ àbàpá ẹ̀ka àbẹ́sẹ̀ kan o. Òótọ́ ni mo sọ fún yín o. Mo ti gbọ́ sùúrù ẹ̀ máa ní kíni, mo ti gbọ́ sí, mo ti gbọ́ sí. Mi ò ẹ máa waste credit, mi ò lè fún ilé sí mọ́. Ẹ ṣáà máa sọ, ẹ sọ, ẹ máa waste credit yín. Mo ti ní mi ò lè fún ilé sí, ẹ kàn waste credit.
Ọlájùmọ̀kẹ́, aya mi Babátúndé ọmọ Awófìyèbí, what is the matter with you? Come on, what is it?
Ó dẹ̀ ń béèrè pé kí ló ṣe mí.
Ṣé o mọ̀ pé mò ń bínú ni?
Mo rí pé ò ń bínú, ṣùgbọ́n mi mọ̀ pé ò ń bínú sí mi.
Ìwọ gangan ni mò ń bínú sí now.
Why?
Can you imagine? You are going for 4 good months. Kò tiẹ̀ ṣe é bákan. O ò tiẹ̀ wò ó pé nǹkan kan lè ṣẹlẹ̀ sí mi kó tó dé.
Baby, nǹkan ò lè ṣe, nǹkan kan ò lè ṣe ẹ́.
Bóyá nǹkan kan tiẹ̀ lè ṣẹlẹ̀ nínú ilé.
It's for our own good. I'm doing this because of us. I am doing this. When I come back, I'll be a better person. Then.
Hello.
Hey, boy, what's up?
How far, how you dey now?
Good.
Àṣẹ tún ṣe family meeting ni.
Charlie, Charlie, man.
Madam, ah, ẹ kí wa now.
Kí n kí yín? Mo ṣe máa kí yín. Kí ni mo fẹ́ kí yín fún? Kí ló ń kí lára yín? Ẹ́ ṣé ńgbà tẹ́yìn máa wọlé ẹ rí pé mò ń bínú sí yín ni? Àbí ṣé rò pé mi ò mọ̀ pé ẹ̀yin lẹ ṣọ̀nà bí ọkọ mi ṣe máa travel ni? Ah, ká tiẹ̀ gbọ́ pé ẹ̀yin ò ẹ̀ níyàwó, kò sẹ́ni tó fẹ́ béèrè yín. Ẹ bá lọ for 4 years, kẹ́ lọ 5 years. Kò darling, mo fẹ́ kọ́ mọ̀ pé inú ń bí mi ni. Ah, báwo lè ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó ní family náà, ó ní nǹkan tó máa mójútó nulẹ̀. Ẹ wá ní kó lọ for good 4 months. Ah, ẹ̀yin kò ẹ dájú o, kí ló dé?
Madam, kò yé yín ni. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ yín yẹn, it's not meant for everybody. Àwọn tó pegedé nínú department tí wọ́n wà ni wọ́n fún ní privilege yẹn. And mo lè assure yín, tó bá máa lọ course yẹn, tó bá máa dé, bí ìgbà téèyàn wà ní level 1 tó máa dé, tó máa lọ sí level 5 ni. It's multiple promotion.
Ẹ wò, mo máa ń gbàdúrà fún náà tẹ́lẹ̀, bó ó yẹ kó yé yín. Mo love ọkọ mi. Ẹni tí yóò bá love lèèyàn máa wò pé kókò lọ ṣá, bó mo love ẹ, mo máa miss ẹ náà.
Madam, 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 ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé Ọlọ́run ka ọkọ yín yẹ, kẹ́ ẹ dẹ̀ máa fàdúrà ràn lọ́wọ́ pé kó lọ kó dẹ̀ bọ̀ láyọ̀.
Baby, just tell my friend you're sorry.
Ah, darling mi.
Apologize to him that you're sorry.
Àwọn náà mọ̀ pé yàn mí ni wọ́n, ó kọ̀ ní bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wàá pa? Kí lẹ máa jẹ náà? Kí ni kí n ṣe fún yín?
As usual, father.
Ọ̀fadà yẹn àbí?
Yes. Èmi mọ̀ pé by the time tọkọ ẹ̀ máa fi dé, wàá yìn mí láwọ̀.
Ẹ jẹ́ sáré lọ bá yín dín ata ọ̀fadà.
Kò sí wàhálà, mo wà nílé.
Ọ̀rẹ́.
Ó pàdé ẹ̀.
Mo ṣàtẹ̀mí sí nìyẹn.
Ah, bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Kí ló happen sí?
Mo kàn ní kí n wá.
Bàbá ọkọ mi.
Àyà wa.
Ṣé ẹ enjoy oúnjẹ yín?
Ah, gan-an. Very, very delicious.
Ẹ wo jàre, ẹ fi àwàdà sílẹ̀. Ọ̀rọ̀ yín náà ló ń bọ́lá sí mi lára. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Olóò fún mi lówó sí mò ń nà náà.
Bọ̀bọ́ yẹn wicked o, àṣé nǹkan tó ń gbádùn rèé, tó ń gbádùn tí yóò já mi sí látijọ́ yìí.
Ọ̀gbẹ́ni, ṣe fẹ́ gbẹ̀yà ọlọ́run mi. Mo lè ń gbọ́ tẹ́lẹ̀ méjèèjì sọ̀rọ̀ tó ń rẹ́rìn tí mo ń gbọ́ ń sàlẹ̀.
You are a wicked friend.
What is that?
Very, very wicked.
Kí ni mo ṣe fún ẹ?
Eléyìí náà tó wà nílẹ̀ yìí ni, àṣé gbogbo nǹkan tó ń gbádùn rèé tó já mi sí látijọ́ yìí.
Mi ì sọ fún ẹ. She is the world best cook.
Yeah, I confirm it.
Ẹ wo, ẹ má dá lóúnjẹ jàre. Ṣé nítorí noodles lásán tẹ̀ ń jẹ yìí lè ń sọ̀rọ̀ tó yìí? Mi ò máa ti sọ oúnjẹ gidi fún yín.
Ah, ìyàwó mi, má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣe ló dàbẹ̀ pé wò àtàwọn tó jọ ṣe núdùsì ẹjọ́ ṣiṣẹ́ pọ̀ ní tẹ́jọ́ ṣe.
You're just serious.
Ó ga ọ.
Baby,
Yes, darling.
I want you to have this.
Ah, ah, what for? Ṣé kí n lọ bá ìfi gbowó ni?
No, èmi kọ́ ló fẹ́ bá gbowó. Wàá máa gba owó fún rẹ ní anytime tó bá ti need ẹ. You know, because I'll be gone for 4 months, o lè má ní access to cash tó bá ń fẹ́. So, I want you to have this card. There is enough money in there. Tó bá ti wá need àti ra nǹkan tó fẹ́ náwó, wàá máa gbowó nù ẹ̀.
Bọ̀ mi láì bó ṣe ń sọ̀rọ̀, stop jàre. Ìwà kan dédé máa sọ̀rọ̀. Òun lọ fún 4 good months. Ó tiẹ̀ wò pé ah ah, ó máa èmi nìkan ni máa dá wà, kò ní sí anybody pẹ̀lú mi. Ó tiẹ̀ lọ gbogbo yẹn, inú ẹ̀ kàn ń dùn bó ṣe ń lọ yẹn. Ah, kò dáná òun.
Baby, it's for our own good. Mo fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni now.
Ah.
Oh, okay, listen to me. Listen to me. Mo promise ẹ pé every day ni màmá pè ẹ́. Kò lè mọ kókò mi wà lọ́dọ̀ ẹ̀.
Ó dẹ̀ lójú.
Of course, ṣé mo ti parọ́ tó ẹ rí ni?
Ìwọ ló ń promise nísìnyí. Because tó bá débẹ̀ yẹn, ò ní rántí pé o fẹ́ pè mí mọ́ o.
Máa pè ẹ́.
O máa pè mí àbí?
Mo ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Kò ṣe pé kó máa pè mí lẹ́ẹ̀kan lójúmọ́. Nǹkan tí mo fẹ́ kọ́ nìyẹn. At least tó bá fẹ́ pè mí lójúmọ́, ó lè pè mí in five times in a day. Yeah, nǹkan tí mo fẹ́ nìyẹn, tó bá ti mọ̀ kó máa pè mí bẹ́ẹ̀, no wàhálà.
Baby, okay. Tí mo bá sí lẹ́nu iṣẹ́, màá pay as much as I can. And káàdì account tí mo fún ẹ, owó wà ń bẹ púpọ̀ lóòótọ́. But I want you to use it wisely and judiciously.
Má fowó mi gbá àwọn ọ̀rẹ́ ẹ̀ jáde o.
Ìyẹn ni kò má sọ̀rọ̀. Ṣé omi òun ò ní catch fun tèmi ni? Ìgbà tó bá fi mí sílẹ̀ tèmi ni kò máa wà bọ́ọ̀dì nínú ilé.
Baby, I love you.
No, I love you more.
Hey guy.
O kì í fẹ́ jẹun. All right, darling.
Bá mi ah, mi ò jẹ lé.
Èmi náà tẹ̀lé parí
O jẹ noodles.
Mi ò jẹ noodles o. Bá mi bí apáńdò àbí kankan.
Okay, wàá bá wà nǹkan mi kò lè jẹ.
ṣé òun jòwó ni jẹ́ noodles ayé ẹ̀ ń ṣe ẹ́.
Èmi oúnjẹ yíyẹ. Kó ṣe oúnjẹ gidi fẹ́mi jàre. Fún mi kọ́ọ̀pù.
Mọ́mì, mọ́mì, máa bọ̀. Ẹ máa bọ̀ náà.
Ẹ ṣáà jókòó yín, ẹ jókòó yín, omi ò béèrè kíkí.
Mọ́mì, mo ṣáà ti ń bẹ̀ yín látẹ̀kàn. Mo ti bẹ̀ yín náà, àwọn ọmọ ẹni ò ṣáà lè burú títí tí ká lè fẹ́kùn pàjẹ́. Àtàárọ̀ ṣáà la ti ń bẹ̀ yín, ẹ dáríjì àǹtí mi, kẹ́dẹ̀ máa wò ó, tí yín lọ́dẹ̀ ń ṣe o, torí kétò bá lè tó bó ṣe yẹ kó tò náà ni, ẹ má bínú, ó yá, ẹ jẹ́ kó sọ̀rọ̀ fúnra wọn.
Màámi, ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ pátápátá, ó ní mo ti ṣiṣẹ́ lé lórí. Ẹ wo ọ̀rọ̀ dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ọlọ́run bá ń gbọ́rọ̀ rí bẹ́ẹ̀. Ẹ wo Babájídé mi gangan, òun náà ti wish láti wá rí yín. Ó wish láti wá rí yín. Wọ́n kàn sáré pè fún course kan l'Amẹ́ríkà ni, òun ló jẹ́ kó sáré lọ. Ẹ wo màmí, bó dẹ̀ ṣe dọ̀hùn, ó ti pè mí immediately pé kí n pè yín o, kí n gbé fóònù sí conference o, kó n bá yín sọ̀rọ̀, kó n lè fi yín lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà. But mo pè é títí tí màmí ẹ̀ pick call yín, ẹ̀ pick call yín. Ìtorí ẹ̀ gan-an ni mo ṣe ní pé kí n tètè wá bá yín lé, ká lè jọ sọ, kí n lè ṣàlàyé nǹkan tó sọ fún mi fún yín. Ẹ màmí, ẹ wo, ó ti jẹ́ kó yé mi pé kí n wá sọ fún yín pé tóun bá ṣe ń dé báyìí, immediately ló máa wá sọ́dọ̀ yín. Bó tó bá ti wá bá yín, tóun wá yọjú sí yín báyìí, ọjọ́ yẹn gangan, that same day la máa mú ọjọ́ date wedding wa, a máa mú ọjọ́ introduction wa, a máa mú engagement wa, a máa mú ọjọ́ wedding that same day gangan ló la máa ṣe gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ má mi jọ ṣe ti gbọ́, ẹ ní sùúrù fún wa fúngbà díẹ̀ náà ni, just 6 months ni, ó máa tó dé.
Ṣé má tàn ẹ́, Ọlájùmọ̀kẹ́, mo rí kọ́ọ̀lẹ̀ mi ò gbé ni. Mo rí kọ́ọ̀lẹ̀ mi ò gbé ni torí mi ò tiẹ̀ mọ̀ tó tiẹ̀ fẹ́ sọ tó tiẹ̀ fẹ́ wọ̀ mí létí. Àmọ́ gbogbo àlàyé tó ṣe yìí ń sìn, tó bá jẹ́ pé kì í ṣe wípé ó ń pa irọ́ o, torí tó o bá kíyàn kárọ̀ báyìí kó lu ẹ lọ wò ta ni, kó má lọ jẹ́ pé láàárín àjìngbùngbùn lèèyàn wà. Ah, nígbà tèmi náà kì í ṣàkúrí ìyà, èyí tó ń sọ yìí ń sìn, ọ̀rọ̀ wà ń bẹ, ọ̀rọ̀ wà ń bẹ. Tó wáyé pé látijọ́ yìí tí mo ti ń yọ ẹ lẹ́nu mú ọkùnrin wá, tó wáyé pé látijọ́ yìí ó bá ti mú wá ni, tó dẹ̀ ti ṣe gbogbo àlàyé ètò ṣe yìí, even kò tiẹ̀ tó di wípé ó kúrò lórílẹ̀‐èdè rárá rárá, kó o ti já kémi pẹ̀lú ẹ̀ mọ́ra. Kí náà ni mo fi ní mo fẹ́ mọ̀, kí n mọ́rú ilé ibi tọmọ mi ń lọ. Wọ́n máa láwọn questions tí mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀, kí n mọ́rú ìdílé tó jẹ́, kí n mọ àwọn tó bí lọ́mọ, kí n mọ́rú àìsàn tó ń ṣe wọ́n nínú ìdílé yẹn. Ọlọ́mọ ẹ̀kọ́ lu ẹ lọ sórí burúkú ṣọ́ọ̀ mi ti yẹn ń sìn, kí n dẹ̀ mọ́rú iṣẹ́ tó ń ṣe, kí n mẹ́ tó bí gangan gangan gangan. Ẹ́ ó dẹ̀ wá sọ gbogbo ẹ̀ di kí náà porúkọ ẹ̀. Anyway, ẹ̀yìn ṣe bí oní tó bá ti dé pé course tó kàn lọ fún àbí 6 months, ohun tó pé tán láyà tàlàfíà ló máa dé bá wa.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, ikọ́ òkè nǹkan ọmọ Ọlọ́run kò ní í ṣe kòǹgẹ́ àgbà kó.
Àmín o.
Lẹ́nu ò ní forí sọ bí kò dẹ̀ ní forí sọ.
Àmín, àmín màmí.
Adéwà bá wa náà láyọ̀ àtàlàfíà.
Àmín, àmín.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ nìyẹn. Àsìkò tó bá dẹ̀ wá dé báyìí, ṣé ètò wá sọ fún mi yẹn ń sìn yìí á wù, ṣé kì wá ṣe ìròyìn ìdùnnú ló fún mi ń sìn? Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tó sọ sí ó ti tutù ọkàn mi báyìí ń sìn náà gbọ́dọ̀ òun náà kì í ṣe ìyá kúrí. Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rọ̀ ara yín kalẹ̀ o.
Àmín, àmín, àmín.
Kò ní jẹ́ kúrò nínú ayé, ìwọ náà ní jẹ́ bànújẹ́ nínú ayé.
Àmín, àmín.
Àsìkò tẹ́ ẹ bá plan báyìí wípé ẹ fẹ́ parapọ̀ báyìí lágbọ́ Ọlọ́run á bá mi ya gbogbo àsìkò.
Èmi Àríkẹ́, ọmọ Adéyoyè, èmi náà nífẹ̀ẹ́ gidigidi gan-an.
Really?
Yes.
Yeah.
But BJ, kí ló tí wọn náà jẹ́ kó pẹ́? Ẹ́ kí ló tí wọ́n hide feelings ẹ̀? Kí ló ṣe é tó sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi látijọ́ yìí?
Àjọkẹ́, ẹjọ́ mi kọ́.
Yes.
Ẹjọ́ mi kọ́ rárá. Mo rí nírí wípé èmi àti ẹ ti close tipẹ́. Ó mú mi nínú ọ̀rẹ́ tímọ́tímọ́. Ó mú mi gẹ́gẹ́ bí aláfọ̀rọ̀lọ̀ olùbádámọ̀ràn rẹ̀. Ṣùgbọ́n èmi tó wá máa ń fi ọ̀rọ̀ ẹ lọ, tí mo báwo ló ṣe máa speak pé Báwo ló ṣe máa rí nígbà tí mo bá ń kọ ẹnu ìfẹ́ sí ẹ, tó bá lọ bọ́ sápò bínú ẹ, ṣùgbọ́n ó máa dùn mí gan because ó máa bá mi jà ní.
No, mi ò lè bínú because nǹkan tèmi náà ti ń expect tipẹ́tipẹ́ ni.
Really?
Yes. Èmi ní náà wo, ṣé kí n má tán yìí. Mo kàn tẹ̀lé nǹkan táwọn Yorùbá máa ń sọ wípé kò kí ń dáa kí obìnrin lọ bá ọkùnrin kó máa kọnu ìfẹ́ sí i, kó máa toast ẹ̀ pé òun nífẹ̀ẹ́ ni kò jẹ́ kí èmi kan fúnra mi ti wá báyìí. Èmi kò bá ti wá báyìí tipẹ́ because ìfẹ́ tí mo ní sẹ́ ó strong gidigidi.
Yeah, má ṣe ò dẹ̀ máa wo, èmi ò tẹ̀ gbọ́ rí pé kò normal kí obìnrin toast ọkùnrin fún rẹ̀. Because òwe Yorùbá náà ló sọ wípé kọkùnrin rejò kóbìnrin pa kéjò má ti lọ ni. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ti sọ fún mi láti jọjọ́, èmi á ti gbórí dúró tipẹ́. Wo àyà mi tó ń jà yẹn, ah, ó ti help mi lọ́pọ̀lọpọ̀ nìyẹn.
Oh, Bọ́lájí mi, kò tí ì late now. Yes. Ká dúpẹ́ pé àwa méjèèjì a tètè sọ̀rọ̀ jáde in time. You understand? So ó dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Wo bí ṣòro èmi tó ń wò yìí, Abọ́lájí mi, mi ò lè compare love ẹ pẹ̀lú anybody.
Really?
Yes. Mo nífẹ̀ẹ́ ju gbogbo àwọn tó wà ní ayé lọ. Yes.
So tó túmọ̀ sí pé èmi ló love ju anybody lọ láyé yìí?
Yes.
Yàtọ̀ sí Túndé.
Túndé báwo? Nígbà ló ń jẹ́ Túndé. Mo ń sọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó ní gbogbo àgbáyé. Bí ìfẹ́ ṣe wà nínú heart mi tó, ó wá ń sọ̀rọ̀ Babátúndé kan. Kí ni tèmi pẹ̀lú yẹn? Ẹ́ ìwọ gangan lẹni tọ́kàn mi fẹ́, ìwọ lẹni tọ́kàn mi yàn. Yes. Ah, ó yẹ kó tiẹ̀ yé wọn náà, ó yẹ kó lè understand mi. Ṣé ò rí pé gbogbo nǹkan tí Babátúndé bá fún mi báyìí, mo máa ń fún ẹ nínú ẹ̀? Tó túmọ̀ sí pé mugun mi ni Babátúndé jẹ́, ìwọ gangan lè tèmi.
Yes.
Yes.
Ah, baby, kí n má parọ́ fún ẹ. Òní nínú mi dùn jù.
Àtèmi náà.
Nobody like you. Kò sẹ́ni tó wù mí bí rẹ. Èyí kún jowó apọ́nbépo rẹ ìbàdí àrán òrékelẹ́wà ọmọ tó pọ́n bí ata. Títí láì ní mo máa gbé ọ gẹ́gẹ́.
Alá ni mo ń láṣá. Òwò wèrè wọn ló wá ṣe bẹ́ẹ̀. Ta ló jálẹ̀kùn mọ́yàn lórí lọ fún ẹ? Ta ni ẹ? Ah, Jọkẹ́.
Wow.
Ah, báwo ni?
Mo wà okay.
Ṣé wàá pa?
Ah, of course I'm fine. Ah, kí ló ṣe ẹ́?
Ìmọ̀ kúrò ló wà ń bẹ̀.
Ah, àbí ṣé mo dárún mọ́ ẹ lójú ni?
Kò tiẹ̀ ń ṣe pé ó dára mọ́ mi lójú nìkan. Wo kọ́ọ̀tù àlá kan tí mò ń lá lọ́wọ́. Àlá dáadáa dẹ̀ lálá yẹn, àlá yẹn dùn gan. Àlá tó múnú mi dùn láti ojú àlá wá sójú ayé. Ṣorí ẹ̀ mo mọ̀ kéèyàn rí nǹkan dùnnú, kéèyàn rí nǹkan dùnnú lójú àlá. In fact, ó dùn mí gan.
Ah, ah. Àwọn fún gbogbo yẹn lẹ̀, ó dé ń kàràmọ́ àlà tó bo lẹ́bù yìí. Ah, ah, ó ṣe nǹkan lójú àlá ló wá lólè tó gbogbo ń kàràmọ́ ẹ̀, ọmọ kókò dáa ni. Kó dáa náà ó. Ìdákejì làlá tí yẹn bá lá lójú oorun lórí kinní kan ló máa ń yí sí. Ó ló máa ń yí sí òmù ni. Ah, ó lè máa lálàá pé ó ṣe nǹkan gidi lójú àlá tó kò wá lójú ayé, ò ní ṣe nǹkan yẹn. Wọn náà wò ó sìn bí àwọn fún yàn lówó lójú àlá ń sìn lójú ayé padà èèyàn lè má lówó mọ́ rárá. Wọn èèyàn lẹ́yìn tó ti máa fún yàn ní kọ́bọ̀ báyìí ní kó máa fún ẹ lówó lójú àlá.
So, tó bá jẹ́ pé nǹkan tó wùyàn lọ́kàn náà lèèyàn rí lójú àlá yẹn kan bíi pé sìn, bí wá pé obìnrin kan tí wá wùyàn lèèyàn bá sọ̀rọ̀ lójú àlá, so kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ó ti ẹ̀ ń tan rẹ̀ rárá yẹn, ó ti ẹ̀ lè wọ́ọ̀kì láéláé, kò lè wọ́ọ̀kì láéláé. Sọkọ́ tó yẹ kó ṣe lójú ayé ló ń ṣe lójú àlá yẹn. Rubbish ni. Ẹ gbogbo àwọn àlá jájà tó ń lá yẹn gbé wọn lẹ̀, àlá àwọn àlá dídìrín ni, kò sí nǹkan bí yẹn. Wo, mo ní good news fún ẹ ni.
Kí ni?
Ṣé bí mo ṣe wà yìí? Ṣé Babátúndé tèmi nìkan ó ń travel láìpẹ́.
Really?
Yes, ọ̀dọ̀ ẹ̀ mo dẹ̀ ti ń bọ̀.
Out of country?
Yes now, ọ̀dọ̀ ẹ̀ mo dẹ̀ ti ń bọ̀. Wo, gist pọ̀.
Okay.
Ọlọ́run, ṣeré Túndé, ó máa ń dùn mí nínú gbogbo ìgbà ni.
Máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀.
Ọlọ́run bá ń gbọ́. Ṣé wọn kọ́ tó surprise tó ṣe fún mi lénìí?
Ó dàn.
Ọlọ́run jẹ́ kí Túndé ipa ẹ̀. Ọ̀gá.
Wo, kí ló rí? ATM.
ATM.
Yes, ìkan nínú àwọn àkáǹtì ẹ̀ ló fún mi ní ATM ẹ̀. Ó nítorí pé mo lè má ní access láti lọ sọ́fíìsì òun láti lọ máa gba owó, pé tó sí tó máa fi dé kí n gbà, kí n máa yọ anything tí bá ti fẹ́, any amount tí bá ti fẹ́, kí n lọ máa yọ ní àkáǹtì òun. Bó ṣe fún mi ní ATM ẹ̀ nìyẹn o. Sórí ìyẹn tẹ̀sán wá kéré ẹ́ BJ, ìyẹn kéré. Sórí èyí tó ti wá ń dùn mí nínú jù gangan, òní tó ṣe fún mi ní àná sí èmi. Ah, Bọ́lájí, bọ̀bọ̀ is good. Ọlọ́run, ó fẹ́ pa mí, ó fẹ́ ṣe mí léṣe azẹ́ni. Everywhere ló ti gbá mi mú. Ọlọ́run, bedroom ni o, living room tó bá ń wo TV lásán, ó fẹ́ pa mí. Hey, this guy is sweet. Ó ti wá good tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ azẹ́ni. Mo yìí imagine mo ìwà yìí o get bó ṣe lọ yẹn kó lo 6 months, mo mọ̀ pé 6 good months, Ọlọ́run máa mí ìsẹ̀ ni. Mo máa imagine nǹkan tó ń ṣe fún mi. Bàbá is good. Mo Bọ́lá jẹ́ kí n má tún ẹ̀yìn. Mo ti wá love ẹ̀ sí kan, mo ti love ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ azẹ́ mo ti love ẹ̀ gan. Mo wọ̀ pé irú nǹkan tó ń dùn mí ní nínú ìmí ò lè gbé mọ́ra, àfi kí wọ́n á gist ẹ̀. Bọ́lájí, kí wọ́n náà bá mi gbọ́ kó tẹ̀ wò pé ah, kí ló ń ṣẹlẹ̀ láyé wọ ọmọ ọ̀rẹ́ mi? Àbí ṣé ní òdùn sí mi ní ọ̀rẹ́ mi Bọ́lájí? Mo ń bẹ̀ sọ dẹ̀rọ ronú lọ dẹ̀, kí ló ń rò?
Sorry, o ní o bẹ̀ ṣeré ní inú bedroom, toilet.
Ó ṣe rántí yẹn. Ó ṣe níwájú, ó ṣe lẹ́yìn, ó gbá mi nígbàkúgbà ni. Ṣé mo ìwà yìí, ara mi ti fẹ́lẹ́, mo ti fúyẹ́ gidigidi. Kí ló ṣe?
Báyà tó wá ń dùn mí yẹn ni títí fẹ́ bẹ̀rẹ̀.
Ṣé kí n bẹ́ bomi wá?
Bẹ́ẹ̀ ni mo
In fact, bó ṣe wò mí, ara mi fúyẹ́, ara mi ó dàbí pé mi ò ṣerú nǹkan yẹn rí láì jẹ́ mi. Wo, ṣé mo ìwà yìí, mo fẹ́ sáré dé tì, mo fẹ́ lọ gba owó, mo mí pé cash, àbí kí ló ní kí n bẹ gbà bọ̀? Ṣé o máa nídìí owó? Mo mí pé ṣé o máa nídìí owó, àbí ṣé o rẹ anything ní, ṣé o ló ń jẹ́ lé ni?
Ẹ mo ń jẹ lé, mo wà okay, tè ní mo tẹ wà okay.
O sọ ẹ má ò lè má gbà sọ́wọ́, bóyá tó bá di ọ̀la abẹ́lé tèmi àwọn àgbẹ̀ jáde, akọ́ṣe fàájì, o understand?
Mo wà okay.
Mo kàn ní kí sáré wá gist ẹ̀ ní má yẹ kó pẹ́. Bọ́lájí, màmá rẹ̀ later, ṣùgbọ́n. I'll see you later.
Okay.
Bye bye.
All right.
Nobody like you. Kò sẹ́ni tó wù mí bí rẹ. Èyí kún jowó apọ́nbépo rẹ ìbàdí àrán òrékelẹ́wà ọmọ tó pọ́n bí ata. Títí láì ní mo máa gbé ọ gẹ́gẹ́.
Ọ̀rẹ́ mi ká má kóra ká má jiyàn lè fáyìn ṣe rí ọkọ mi lówó lọ́wọ́.
Ṣe kẹ́rẹ́.
Ah, lówó lọ́wọ́, lówó lọ́wọ́ lóòótọ́. Nígbò ń wá abúlé ńgbà yẹn, ológògóró rẹ̀ mi pé ológògóró rẹ̀ mi pé kò mọ̀ kó lówó lọ́wọ́ tó yìí o.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ìwọ náà rí bẹ́ẹ̀. Ìyẹn náà máa fi sọ pé aṣọ ńlá kọ́ lè yàn ńlá.
Òun kọ́, òun kọ́.
Àwọn olówó lọ́wọ́. Irú eléyìí mẹ́ta ló ní nílùú ẹ̀.
Ah! Bí sọ́pà tí lówó kọ́.
Èmi ò bí o. Kó ṣáà ti lówó ni, ó dẹ̀ ti lówó, kò kàn mí.
Ṣé wọn àtàwọn olóṣèlú jọ ń ṣiṣẹ́ wa?
Mi ò mọ̀, àmọ́ ìgbà tí mo máa ṣèwádìí, mo ṣáà gbọ́ sọ pé bí ó jogún ẹ̀ lọ́wọ́ àbúrò ẹ̀ kan, lọ́wọ́ àbúrò ẹ̀ ló ti jogún ẹ̀, kò kàn mí.
Kò rí. Ológun rẹ̀.
Ẹ̀ adẹ̀ lówó lọ́wọ́.
Ṣé bàbá rẹ̀ kú àbí ilé ìkùnú wọn lè fi jogún ẹ̀?
Kò kàn mí, kò kàn mí, owó ni kókó.
Owó rẹ̀ kókó. Owó dẹ̀ rẹ̀ kókó lóòótọ́, owó rẹ̀ kókó, owó rẹ̀ kókó. Àmọ́ nǹkan tí mo rí tìǹú wa rẹ̀ rí pé bó ṣe sọ pé ó burú yẹn.
Ó burú.
Ó burú. Mi ò ní pẹ́ bí o.
Ó lè pẹ́ bí tẹ́lẹ̀. Ó ṣe máa pẹ́ lé tèmi, ilé ọkọ tèmi lélẹ́yìí. Ó ṣáà ní nǹkan tó wá ṣe. Ẹ kó padà sílé ọkọ tiẹ̀, kí wọ́n múùfù sílé ọkọ tèmi kí màá ṣe tèmi.
Ẹni bá mi sọ̀rọ̀ rẹ̀, ṣé lè rẹ̀ fáìn ju.
Ah, rí ẹ̀ fine. Ó fine. Àwọn tẹ́nàntì tiwa lẹ́yìn máa jẹ́ àwa ní landlord.
Ẹ ṣé bí bedroom rẹ̀ fáìn?
Ah, a máa padà ní problem. Sórí èdè tó máa ń sọ yìí, àwọn language ẹ̀ yìí, ó dẹ̀ change ẹ̀. Ó rí pé mi ti já gbogbo èdè ẹ̀ ti já kú lọ́rùn. Change ẹ̀, jẹ́ kó mọ̀ pé wọ́n gan já. Tó bá lọ ń sọ̀rọ̀ báyìí, ó máa rò pa sè ní ẹ ni.
Ah ah, ó ti yé mi, dédé wọn sọ yé mi. Kí bá sọ̀rọ̀ bí àwọn ará Èkó àbí? Kí bá sọ̀rọ̀ bí àwọn ará Èkó.
Ẹ̀hẹ́, bó ṣe sọwọ́ yẹn.
Bí mo ṣe ṣe wọ́n yẹn, kí bá sọ̀rọ̀ bí àwọn ará Èkó. Máa jọ ẹ lójú.
Ẹ má wàá jọ mí lójú. Because mo mọ̀ wípé ọ̀rọ̀ tí fún àná bá kọ́kọ́ sọ, òun gangan ló mì. Má surprise mi, mo mọ̀ wáyé. Má jẹ́ ká jọra wa lójú.
Ẹ má ṣe iná mọ̀, má rọ̀ bọ́ mo fẹ́ wẹ̀.
Ẹ ó máa wẹ̀, ẹ ní sùúrù, ó máa wẹ̀. Àmọ́ sórí wẹ̀ tó fẹ́ wẹ̀ yìí, sórí bó ṣe wọ̀rọ̀ àti bùbá yìí wọ bedroom, tó bá ti ń bọ́ tàbí bẹ́ẹ̀ ni kò ṣe wọ̀ o, má ro sọmọ yá o. Ó yá, ẹ máa bọ̀, ẹ máa wọlé wọ̀.
Ẹ ra.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ah, ẹ má má jẹ́ kí n jókòó. Àwọn bàbá ń kọ́?
Ọ bàbá wo?
Mọ́mí bàbá landlord.
Òsínlé. Ẹ wo, kò lè dé sí kó tó dé àtún nǹkan bíi 5 hours sí 6 hours.
Òṣogbo náà lọ ni.
Ah, ibi tó lọ́jọ́ Òṣogbo lọ, ọ̀fà ni, ọ̀fà náà lọ, àwọn ọ̀dọ́ ló lọ. Ẹ̀hẹ́n, bàbá ọkọ mi ń dààmú. Ṣé mo pé gbéṣẹ́ kan fún mi tèmi dẹ̀ ti jẹ ṣàwámà, ẹni tẹ́ wá rán mi sí àròjù ẹ̀ lẹ̀, afáfáfá títí kò fà awa wa wa òun kò wá wá. Ẹ wá wò pé gba tèmi dẹ̀ ti jẹ ṣàwámà, ó dáa kí ẹnu mi kó sọ òdodo. Mo wá wò pé ilé obìnrin nìkan kọ́ ló tètè ṣú o, ilé ọkùnrin gan tètè ṣú.
Ẹ sorry, ẹ̀fọn ń jẹ yín àbí?
Ẹ̀fọ́ kọ́, ẹ̀fọ́ kọ́, ẹ̀fọ́ kọ́, ó ń tún ara ẹ̀ ṣe ni. Ẹ̀hẹ́, bí mo ṣe sọ, wọ́n lè rí i pé ọ̀rẹ́ máa di nǹkan tá a máa lọ sí sílò, tá a máa lọ máa gbàdúrà lé lórí. Mo wá wò pé ta ló lè help situation wa. Bí mo ṣe rántí ọ̀rẹ́ mi nìyẹn, kan fọ́, ah, kan fọ́, kan fọ́. Ṣẹlẹ̀ ní tẹ́ ń wó ilẹ̀ yìí kò ń ṣèyàn lásán o. Bó ṣe wà yìí, mo bẹ̀ẹ́ débí ni, nítorí wọ́n máa ń dùn gan. Bó ṣe wà yìí, tẹ́ bá délé wọn báyìí, gbogbo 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 àdúgbò wa gan, gbogbo ọkùnrin tó wà bẹ gbọ́n lọ́fẹ́fẹ́, àtẹ̀tẹ̀ tó ti yàwó lé, àtẹ̀tẹ̀ tó ti yàwó, gbogbo kọ̀ǹfọ̀ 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 kọ̀ǹfọ̀. Wọ́n ní kọ̀ǹfọ̀ jọ òní sórí burúkú. Ó lẹ́nìkan tí mo fẹ́ kó wá bá mi tún lé ayé ẹ̀ ṣe. Mo wá bẹ oṣù wa tẹ̀lé mi dé báyìí, èmi mọ̀ pé dẹ́nsì.
Ẹ but sister, ẹ jẹ́ ṣebí lórí ọ̀rọ̀ Jọkẹ́ àbí? Ẹ jẹ́ ká lọ sọ́ńtà, ẹ má ṣe wọn pé àlejò.
Ẹ ṣéun ọ kọ̀ǹfọ̀ childhood friend mi, kò sí ní tí òun pàpọ̀, gbogbo ẹ̀ ni mo ti sọ fún un, gbogbo nǹkan tó yẹ kó mọ̀ ni mo ti sọ fún un.
Ẹ ti sọ̀rọ̀ mi fún wọn.
Ọ̀rọ̀ yín lẹ́ẹ̀lẹ́ bẹ́yẹn, ọ̀rọ̀ kọ́ mi gan mọ̀, kékeré ni tiyín, gbogbo ẹ̀ ló mọ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yín bí ọ̀rọ̀ ẹni tí ọwọ́ ń dùn ní kó gbọ́dọ̀ tọ́wọ́ ẹ̀ bá bí aṣọ, ó yẹ ká sọ̀rọ̀ wọn jáde ní ká mọ ibi tá a ti máa rí ẹni tó máa help wa. So bí mi ṣe gbé wá nìyẹn, mo ṣáà ti bẹ̀ ẹ́, bó ṣe wà yóò ti gbọ́, ó ti gbà. Ẹ nídìí láti sọ̀rọ̀, ẹ má sàn kankan mọ́, ẹ má sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ mú kẹ́ mú lọ́lé kẹ̀jẹ́ máa fẹ́ra yín. Ìwọ náà sọ̀rọ̀, jẹ́ kọ́mọ̀ kí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ kú jókòó dádì wa. Lí ọ̀rẹ́ mi dábúlé.
Ṣé mi lè bá wí?
Ẹ̀yin wa ṣé gbogbo nǹkan mú un wí látàárọ̀ wa.
Ok.
Ẹ wò líyì ọ̀rẹ́ mi dé, líyì ò ṣàlàyé dédé rẹ̀ mi. Mo pé à èsì ń burú líbẹ̀ o, kí n lọ fojú kàn yín o, torí pé bẹ́ẹ̀ ṣe rí mi yìí lábúlé wa, iṣẹ́ ń dùn mí o. Ọdúnládé, iṣẹ́ ń dùn mí o. Ṣẹ́gun Ògúngbè, iṣẹ́ ń dùn mí o. Kọ́lá Adéyẹmí, iṣẹ́ ń dùn mí o. Àfíìsì Ẹ̀wọ̀, iṣẹ́ ń dùn mí o. Kúnlé Àfọ̀dù, iṣẹ́ ń dùn mí o. Ìwù ṣé dídé owó yìí ń dùn mí? Ẹ̀yìn kò tiẹ̀ lè fa fìsì ọwọ́ kéré pọ̀. Líì mo gbọ́ dèdè ọ̀rọ̀ yín báyìí, inú mi dùn. Mo kẹ́ kí ọ̀rẹ́ mi mú mi wá bí o.
Sister, ẹ wà.
Kò tọrọ owó.
Mi ìpè wọn lóníbàárà.
Kò ṣàdúrà.
Ẹ má wọ̀rọ̀, ẹ jẹ́ kán gbà. Ẹ má wọ̀rọ̀ ìjọba. Wọ́n fẹ́ sáré jáde ní, ẹ má bínú.
Ẹ wá
Ẹ wá.
Màá padà rí yín.
líyà fún mi lẹ́gbẹ̀rún kan, kí ni kí n fi ṣe?
Ẹ fi ṣẹ́ ẹni tẹ̀ tó bá ń wọ̀.
Ẹ wá bọ̀dà.
Ẹ bá wọ̀rọ̀ máa pè yín tí bá ti dé.
Ẹ wá
Ẹ má wọ̀rọ̀.
bọ̀dà.
Gbẹ́nu òṣìṣẹ́ òjàre, gbẹ́nu burúkú sọ̀rọ̀.
Olórí burúkú rẹ̀ ẹ̀ nà.
Olórí burúkú ni ọ̀gọ́. Ó yá wèrè.
Ìwọ kan sí wín.
Ó ń ṣí. Lí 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 orí burúkú ò lọ wá kiri títì. Ẹ́ níwọ̀n tí mo ti bá sọ̀rọ̀ tí mo sọ fẹ́ pé tíyàn bá dé o, ẹni máa ń ṣakọ o, kó bá mi pákéjì, kó sọ̀rọ̀ dáadáa bí èèyàn tó nọ́mà, sọ̀rọ̀ bí èèyàn tó já. Ó kàn débẹ̀ kọ́, ó kàn ló ń baṣẹ́ jẹ́ fólúwẹ̀ ni.
N kò bá ṣe jẹ́ ẹ̀ torí ẹ̀ mo ṣe change diamond ẹnu mi sí tèkó.
Kí ló change?
Diamond.
Àló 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 ní lọ́mà. Ó jẹ́ Èkó ló sọ yẹn, ló sọ lí lí lí. Ẹ wọ́n ń dùn mí, wọ́n ń dùn mí, wọ́n ń dùn mí, wọ́n rò kórí ẹ yí.
Orí tirẹ̀ náà burú, èkó rẹ̀ mo sọ, èkó rẹ̀ mo sọ, kó bá kó bá gbé kó lọ báwọn yìí máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́.
Kọ̀ǹfọ́ kọ̀ǹfọ́ kọ̀ǹfọ́, má jẹ́ kí God punish ẹ, bá kó 1,000 owó ẹ bá mu, bá mú 1,000 owó ẹ.
Èkó rẹ̀ mo sọ yìí. Alẹ́ èyí fẹsẹ̀ rẹ̀ abúlé wa.
Abúlé wèrè wo ṣé mi rẹ wá? Ọ̀bẹ gbẹgbẹ.
Kí wà?
Mo rò kó fẹ́ ṣe wèrè. Mo rò kó fẹ́ wàá yẹ máa bàjẹ́ bí bá mi kó 1,000 owó ẹ.
Àì máa ṣe wẹ̀rẹ̀, máa ṣe wẹ̀rẹ̀, máa ṣe wẹ̀rẹ̀, ọkọ̀ yìí máa nǹkan.
Àbúrò sì lélẹ̀. Wọ́n á máa lọ kọ́kọ́ mi tó dé, wọ́n á máa lọ.
Ìyá mi pọ̀.
Yeah, Bọ́lájí. Sure, ibi tọ́rọ̀ dé dúró, you just have to behave like a man. Kò sí pé bóyá òun gbọ́n. Ṣé you understand? Ṣo mọ̀ pé tọmọ ẹ bá ti dé nsìn, ẹ máa jọ sùn. Tẹ bá dẹ̀ ti jọ sùn, òun láti fọwọ́ kàn. Ṣé o rántí pé mo sọ fún ẹ sìn pé kò bí ọkùnrin?
Okay, go, go, go.
Ẹ̀hẹ́n, má gbọ́n.
Jọ, ọkọ àti ìyàwó tó ń bá jọ sùn, kí ló máa ṣe fúnra wọn?
Mi ò máa fọwọ́ kàn.
Ó dẹ̀ sọ pé love ẹ̀.
Yeah, of course.
Ẹ̀hẹ́n, o máa rí ń sìn bí ẹni pé ìyàwó ẹ̀ ni. Ṣé o ti understand? So o máa ṣe bí ọkùnrin kò fọwọ́ kàn ni. Máa wá gbọ́, máa gbọ́, kò ń ṣe irú bí ọkùnrin bíi tóníjàde. Stylishly máa fọwọ́ ra lára. Ṣé you understand? Bẹ́ẹ̀ ni. Sórí òun fún rẹ̀ máa wọnú mood. Tó bá dẹ̀ ti lọ ń wọnú mood, bó ṣe ń fọwọ́ pa lára díẹ̀ díẹ̀ yẹn, you understand? Òun náà máa respond, ó máa dá ẹ lóhùn straight.
Níjọkẹ́.
Ọ̀họ́, àwọn obìnrin ló ṣe kinní ju ara tí wọ́n máa ń sáré move jára wa lọ. Ó lè ti sáré máa wet bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó kàn ní pé ah, ok o, ah, sáré súnmọ́ mi. Tún wá gbọ́, tún gbọ́ second one, tó bá rí i pé ó fi lọ tí ò bá ti gbà, tó fẹ́ change ẹ̀, tó fẹ́ sọ díjà láàrin mi àti ẹ̀, force ẹ̀ ṣe òun láti ṣe lágídí. Ṣo mọ reason tó ṣe gbọ́dọ̀ ṣe lágídí? Ṣorí tó bá fi lè ṣe, tó bá kú òun bí, ó máa hate ẹ̀. Ó máa sọ pé ó fẹ́ rape òun, gbogbo fẹ́ tó wà láàrin yín yẹn tó ń rí bí ẹni pé ó ṣì ń fẹjọ́ sùn, kò ní báyìí sọ̀rọ̀ mọ́. Ìkejì ni pé tí man tó travel yìí tó bá fi lè dé, tó ò tí ì bọ́mọ yẹn ṣe nǹkan kan papọ̀, gbàgbé ń pa ẹ, ò lè rí nǹkan kan ṣe mọ́. Ẹ̀hẹ́n. So lè tó túmọ̀ sí pé lálẹ́ òní òun láti fọwọ́ kan ọmọ yẹn, gbogbo ọ̀nà fọwọ́ kan lálẹ́ tó bá ti lè dé tẹ́jọ́ sùn, fọwọ́ kan.
Agbọ̀rọ̀dùn kú iṣẹ́, ẹni àfọ̀rọ̀lọ tó ní tóun bàjẹ́ kí wá nìkan lọ́rọ̀ ó ṣe o, ó sì ń lọ.
Ẹ̀yà Àjọkẹ́, báwo?
What next? Èwo ló kàn ó?
Ẹ̀yà, mo ti pè é lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ náà. Yẹ̀wò ẹ̀ ara máa yóò yà Bọ́lájí. Ó pọ̀ díẹ̀ o, ó pọ̀ díẹ̀ o. But èmi kàn ti try, mo ti get àwọn oògùn kan fún un. Ó ti lò bọ̀, ó yìí ń gbọ̀n seriously. Àmì lè dúró because èmi láti lọ sí church, ó mọ̀, a máa ṣe rehearsal, máa rope lọ́la. Choir master lèmi náà, ó mọ̀. O fẹ́ bá sọ̀rọ̀? Alright, jẹ́ kí n gbé fún.
Ẹ lọ. Ẹ báwo ni? Ara mi ò yá. Bóyá malaria ni, mi ò mọ̀. Ó ṣe mi ò kò yé mi. Orí fífọ́, ẹ̀dọ̀ dídùn, inú rírun, gbogbo ẹ̀ ni. Ok. Ó ṣe ìmàdùn. Ó ń bọ̀. Ó ṣe. Ẹ ó dàbọ̀.
Alright, Jọkẹ́. Ẹ màmá pé kí n lè mọ bóyá ń lọ. Ó ṣé. Ẹ̀yà. What's that?
Bad boy.
What's that? Èwo ni bad boy?
Ó ń bọ̀ lálẹ́ lálẹ́.
Of course now. Wo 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 wo, ẹ farabalẹ̀. Sórí tó bá ti dé, ṣá ti pretend. O ti understand, máa jẹ́ kí time máa lọ. So kàn ṣá máa gbọ̀n. Má jẹ́ ká rẹ̀ yá tí time máa fi lọ tí ò fi ní lè lọ lé mọ́. Tó bá tí ò ti lè lọ mọ́ yẹn, bọ̀wọ́ iṣẹ́ ti dáhùn. Tí
First time tó máa kọ́kọ́ sùn ilé mi.
àgbà yìí ṣá máa jẹ́ ká rẹ̀ gbọ̀n jù.
Ó ṣe mo dúpẹ́, ó ṣe mo dúpẹ́.
Agbọ̀rọ̀dùn kú iṣẹ́, ẹni
Ah, jẹ́ ń dọ̀bálẹ̀ rẹ̀.
What's that?
àfọ̀rọ̀lọ tó ní tóun bàjẹ́ kí wá nìkan lọ́rọ̀ ó ṣe o, ó sì ń lọ. What next? Èwo ló kàn ó?
Ṣá jẹ́ kó nǹkan wù tó important nìyẹn, ẹ̀hẹ́n. Wọ́n ní kó.
Bọ́lájí, báwo ló ṣe wá ń ṣe é?
Ẹ ṣe. Ó ṣe jàre rè Jọkẹ́. Sórí ìgbà tí darí pé ẹyẹ, ara mi ń gbóná gidi gan-an. Wo aṣọ tí mo wọ̀ gan fẹ́ lè lánà. But nísìnyí ó ti wá òkè padà.
Ọlọ́run ní jẹ́ kára burú, ṣó ti bọ̀ pẹ̀lẹ́. Mòmí náà ti ń try láti get ẹ̀. Mo ti ń pe fóònù ẹ̀, ó pick call. Ẹ́ mo ti wò pé mo ti wà worried pé kí ló ń ṣẹlẹ̀ gangan because kò yé mi, because mo pé o kì í pẹ́ kó tó fi máa ń pè mí. Mo ti wá ń pè ò tún gbé. Wọ́n ti gbà sí dáre wá pè mí pé ẹ o strong díẹ̀ ní irú ti bá mi gan.
Mi ò sọ̀rọ̀, mo sick ni, mo sick straight ni, mo fẹ́ dà pé rárá.
Ah ah, bó ṣe sọ fún mi báyìí, ẹ̀rù ti bà mí. Mo ti rò pé nǹkan ńlá ló ń ṣe ẹni mi mọ̀ pé nǹkan kékeré báyìí ni.
Orí fífọ́, inú rírun, ẹ̀dọ̀ dídùn, jẹ̀díjẹ̀dí, eegun ríro, gbogbo nǹkan tó ṣe mí pọ̀.
It's okay.
Nǹkan ńlá ni o.
Bó tẹ̀ sí sọ fún mi, ẹ̀rù ti bà mí gan. Ṣé ni mo ń rush bọ̀ láti ibi tí mo wà pé ah, àfi kí n rí ẹ lálẹ́ yìí, àfi kí n wá bá ẹ kíní kan, kí n wá check ẹ. Ẹ̀yin pẹ̀lẹ́, báwo wà lára ẹ ń sìn?
Kò tí wàá òkè dáadáa náà ni, mò ń wojú Olúwa náà bóyá tí ẹ tètè lọ.
Ẹ Bọ́lájí, ètò òfin ká sí mi léyìí, mo bá ti lọ sí hospital náà.
Kenneth, Dárí ló bá mi ra gbogbo ilé. Mo ti máa gbógun àgbo oríṣi mẹ́rin ló rà.
Tí mo mu, ó rà gbo jẹ̀dí, ó rà gbo nírun, ó rà gbo fífọ́, ó rà gbo malaria, ó rà ti typhoid náà.
Wọn náà gbọ́ nǹkan tó ń sọ. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ o. Nítorí kò dìde kó lọ sí hospital, wàá dúró oògùn tó kó sílẹ̀ tó ń lò. Ó yẹ kó mọ̀ pé self medication ò dáa náà. Kó dá wọn pariwo fún wa náà.
Ah, òun ló jẹ́ kára mi yá díẹ̀.
Ok, now tí mo ti wà mẹ́sìn, dìde, wá aṣọ tó máa wọ̀, jẹ́ ká lọ sí hospital straight. So tá a bá débẹ̀ yẹn sìn, wọ́n á ṣe test fún ẹ. Nǹkan tó bá ń ṣe á lè mọ̀. Nǹkan tó máa treat nìyẹn. Ẹ́
Kò ní ìdìsẹ́, má worry, kò ní ìdí hospital.
Why?
Kò ní ìdí hospital, ara mi ti wà okay díẹ̀, ara mi ti wà okay.
O sure?
Of course. Èrò mo ti ń rẹ́rìn.
Well, ok. Jẹ́ kí n bọ́ sínú mọ́tò kí sáré fún ẹ ní change kan because o lè fẹ́ need àwọn nǹkan tó fẹ́ get, so màá bẹ drop ẹ sílẹ̀ kó lè máa rówó yẹn náà, because right now èmi ń lọ síbi kankan tó máa lọ sílé.
Ah, mo fẹ́ máa lọlé.
No, mo ní láti get débi kan ni because bí Dáre ṣe pé mo ṣe sáré bọ̀ tẹ́lẹ̀, má dẹ̀ máa rí ẹ lọ́la.
Ok, nígbà tí mo rárá mi ti wà okay. Ah, irọ́, mi ìfẹ́ scared ẹni o, ara mi wà okay o.
Now you are okay now.
At the same time, àmọ́ tó lè ṣẹlẹ̀ lóru. Má fi mi nìkan lẹ̀.
Àbúrò tẹ̀ ní ṣe lágbára Ọlọ́run, bó sọ fún mi sí pé ó ti wà okay.
Mi ìfẹ́ dẹ́rù bà ẹni o. Ọmọ kò ṣe kí n máa sọ nìyẹn àṣọ ọkùnrin, kí wọ́n bá dẹ́rù bà ẹ́.
Kí wàá ló fẹ́ kí n ṣe báyìí sí? Mo lè ní kó jẹ́ ká lọ sí hospital onínú.
Àti láti kékeré ni mo ti bẹ̀rù abẹ́rẹ́ ẹ̀. Máa ń ké gidi ní má ti rábẹ́rẹ́. Wo, yọ̀rọ̀ ṣe báyìí. Bóyá kókó dúró síbí kó máa pè. Tá bá dẹ̀ wò tó ẹ́ pọ̀ hospital náà ni, jẹ́ á máa jí lọ́ndàjì. Jẹ́ á máa jí lọ hospital ńdàjì jọ.
Ìdájí? Bọ́lájí, mi ò dágbére fún anybody ní pé mo máa sùn sọ́dọ̀ ẹ̀. Pàápàá jùlọ Babátúndé mi ò sọ fún pé mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Tí ó bá lọ pè mí sí mo kó má lọ máa bínú, àbí jẹ́ kí n máa lọ, máa rí ẹ lọ́la.
Kò sí problem, àdúgbò wa náà wà okay, security wa tight, kò má bẹ̀rù, kò sólè, kò sí nǹkan kan. Tó bá sun bí náà kò sí tó máa ṣe ẹ́. Tó bá sọ fóun náà, kòun náà tóun náà bá gbọ́ pé mo kú inú ò ní dùn.
Ah, Ọlọ́run ní jẹ́ kára burú, nǹkan kan ò ní ṣe lágbára Ọlọ́run. Ṣé o ti gbọ́? Ok, kò sí wàhálà, mi ò ní choice.
Ilé nílé ẹ̀, má worry.
Kò sí wàhálà, ṣé o ti gbọ́? Jẹ́ kí n make àwọn calls kan.
Tó ń bọ́ ò lè sun bí, tó ń bá ti ń kàn, ṣùgbọ́n ó lè má bọ̀ bí.
Má worry, for now mo wà okay. Jẹ́ kí n ṣe máa wojú ẹ̀ náà, ṣùgbọ́n.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ wí fún bọ́ọ̀bọ́ yìí kó sọ̀rọ̀ o, ẹ sọ fún bọ́ọ̀bọ́ yìí kó sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ ni wọn ò sọ ní ràgà ní ràgà fi tú. Ẹni kí bọ̀bọ́ yìí ó sọ̀rọ̀ o. What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o? What love has done for me, I cannot tell it all.
I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
Mi ò lè ròyìn tán.
What next? Kí ló kàn o?
Kí ló kàn?
What next? Kí ló kàn o? If you see something, say something. If you cannot say something, you better do something for real. No darling, no gawking.
No, darling, no, gawking.
What love has done for me, I cannot tell it all.
Oh yeah, I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o?
Kí ló kàn?
Thousands of it might start with a step. What must be done at all has to be done well. Má dúró dúró dọjọ́ ọ̀la, àkókò ń sáré tètè.
Àkókò sáré tètè.
What love has done for me, I cannot tell it all.
Oh yeah, èmi ò lè ròyìn tán.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o?
What next?
Ení èjì so bàtà mi, ẹ̀ta ẹ̀rin palẹ̀kùndé, àrún ẹ̀fà ṣàgìjọ, èje ẹjọ́ náà gbọ́rọ̀, ẹ̀sán ẹ̀wà jẹ́ kó tóbi. Today na today, tomorrow no more. Your future is in your hand.
Your future is in your hand.
What love has done for me, I cannot tell it all.
I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
What next?
What next? Kí ló kàn o?
Kí ló kàn?
If you are not there, you are not anywhere. Ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ, àbíyamọ ọ̀tá gan. Pàkúté ọ̀tá ẹni kì í pòdù ọ̀yàyé. Sàn láàrin o, ajé ló mú ní pẹ́kọ̀rọ̀.
Òdodo ọ̀rọ̀ ni o.
What love has done for me, I cannot tell it all.
Máa dúró.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
What next?
What next? Kí Ló kàn o. What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o? What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o? What love has done for me, I cannot tell it all.
I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
Mi ò lè ròyìn tán.
What next? Kí ló kàn o?
Kí ló kàn?
What next? Kí ló kàn o? If you see something, say something. If you cannot say something, you better do something for real. No darling, no gawking.
No, darling, no, gawking.
What love has done for me, I cannot tell it all.
Oh yeah, I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o?
Kí ló kàn?
Thousands of miles starts with a step. What must be done after has to be done well. Má dúró dúró dọjọ́ ọ̀la, àkókò ń sáré tètè.
Àkókò sáré tètè.
What love has done for me, I cannot tell it all.
Oh yeah, èmi ò lè ròyìn tán.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn o?
What next?
Ení èjì so bàtà mi, ẹ̀ta ẹ̀rin palẹ̀kùndé, àrún ẹ̀fà ṣàgìjọ, èje ẹjọ́ náà gbọ́rọ̀, ẹ̀sán ẹ̀wà jẹ́ kó tóbi. Today na today, tomorrow no more. Your future is in your hand.
Your future is in your hand.
What love has done for me, I cannot tell it all.
I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
What next?
What next? Kí ló kàn o?
Kí ló kàn?
If you are not there, you.
What is it?
Bọ́lájí, kí ni gbogbo eléyìí?
Mo ṣàmọ̀ pàrọ̀ mi ò yá náà.
Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí?
Ara mi ò yá.
Bọ́lájí, stop.
Ẹ sùúrù mi stop o. Mi stop.
Bọ́lájí, stop.
Mi stop. Mi stop.
Bọ́lájí, Bọ́lájí, stop.
Yé! Kí ló ṣe? Ìforí gbà. Ẹ Jọkẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mi máa kó máa forí gbà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ Jọkẹ́ pẹ̀lẹ́. Ah, Jọkẹ́ Jọkẹ́ Jọkẹ́, ṣé kí n bẹ bomi? Ṣé wàá mú? Ẹ Jọkẹ́ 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 dìde Jọkẹ́. Ah, gbé gbé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn ooo, kí n máa ṣe báyìí? Jọkẹ́ Jọkẹ́, mo gbé, Dáre kó bá mi, Dáre kó bá mi, Dáre kó bá mi ooo. Jọkẹ́ dìde torí Ọlọ́run, mi ṣe mọ́, ó yá, mi ṣe mọ́, mi ṣe kankan mọ́. Ikú ìdá, ikú ìdá kó wá pa mí, ikú ìdá kó wá pa mí. Nǹkan kan wá pa mí, nǹkan kan wá pa èmi náà. Jọkẹ́ ooo.
What love has done for me, I can't.
Ẹ ló Dáre, báwo ló ṣe ń ṣe báyìí? Má dá mi dá gbogbo wàhálà yìí, má dá mi dá kíní. Mo ṣáà explain bó ṣe ṣẹlẹ̀ fún ẹ náà. Ilẹ̀ ló ti mọ́ yìí. Èmi tẹ̀ títí sọ pé bí a kì í sáré gbé jáde ní ìdájí yẹn, mo ṣe ní kí n gbé jáde, mo ṣe ń gbọ́hùn ìyàwó landlord àti landlord tó ń pariwo níbẹ̀ nìyẹn. Mo ti sáré padà wọlé nìyẹn. Mi lọ. Abẹ̀rẹ̀ o, èmi ò gbọ́ yẹn tẹ́lẹ̀ o, èmi ò gbọ́ yẹn tẹ́lẹ̀ o. Sọ fún mi tẹ́lẹ̀ pé ẹ̀ ń ṣe competition kankan, mi ń gbọ́ rí. Ọlọ́rọ̀ ọba tó láyé àtọ̀run gbọ́, mi ń gbọ́rọ̀ competition kankan rí o. Ó dà ẹ hello hello Dáre. Dáre dá mi dá wàhálà yìí o. Dáre ló dẹ̀ sọ mi sí gbogbo eléyìí, ọ̀rẹ́ dìde tó lọ lọ́wọ́ ọmọbìnrin, dìde dìde. Jọkẹ́ dìde torí Ọlọ́run, dìde, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo promise pé tó bá dìde mi ní ṣe kankan mọ́ mi. Mo kò ní ká kó máa lọ́lọ́ ẹ̀mí ìṣọ̀rẹ́ gangan mọ́. Jọkẹ́. Mo fẹ́ ṣe báyìí. Yéé!
Ṣé wàá pa?
Ẹ kújọ́ mẹ́ta.
Bọ́lọ́dà.
For the past 4 days láti wá àǹtí mi, àárí wọn, mi rí wọn pé kò sí mi mọ̀, a lè get through sí wọn.
Tí n bá sọ nǹkan kan fún ẹ, ò lè believe.
Kí ni ẹ sà?
Bíi 4 days tí wọ́n sọ ilé mi náà ti ń pè, mo ń pe aago ẹ̀ títí títí kò lọ. Kí ló ń ṣẹlẹ̀ gbọ́gbọ́? Orúkọ dẹ̀ ń rìn báyìí tẹ́lẹ̀ náà. Gbà ló bẹ̀rẹ̀ ru eléyìí?
Kò yé mi náà o.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí tó rọ̀ lọ́hùn?
Mi ò mọ̀ o, mo kàn wò pé ẹ̀yin náà, ọ̀dọ̀ yín náà láti lè rí wọn ni mo ṣe pé kí n wá báyìí.
Kò sí lọ́dọ̀ tèmi rárá. Kò sí lọ́dọ̀ mi rárá rárá mi mọ̀.
Come, ẹ wá bọ̀. Get him arrested. Ó ní ẹni. Very good. Ẹ wọ ká ẹni sọ̀rọ̀ láti bí 3 days mo kàn ń pàṣẹ fún ọ̀dọ̀ ní gbogbo compound mi. Mo dẹ̀ bá sọ títí ó ní bá sọ kàwé lókun tí bá tún lọ síbi window ẹlẹ́kùlé, màá tún gbóòórùn, màá tún ní Mr. Bọ́lájí ọdún ẹni òórùn ti ń rùn oníbọ̀ yóò jẹ tó ń jẹ ó ní òun ò fabọ́. Òkè ìgbà tí mo wá rí pé tí wàá lè débi pé agbára mi ò ní ká ni mo ṣe wá pè yín gọ́ọ̀mẹ̀ntì, ó ní ẹ bá mi bí léèrè. Ó ní
Ṣé bí wọ́n sọ pé bóyá sọ́kàwé kún tọ́nà ló pé kí lọ pé àwọn tó máa ṣe kí ní sọ́kàwé?
Mr. Man, Mr. Man, ẹni sùúrù. A máa ní láti search inú ilé yín.
Ẹ wo bí ẹni sùúrù tó yẹ pé yẹn ni èmi níbi tẹ́mi lọ ṣáà pé mo gbé báàgì sílẹ̀.
Mr. Man.
Ah, ìbọn.
ojú òní tẹ́tí ẹ múṣẹ́ pé mímọ̀ pé ẹ mú bọ̀dá ní ẹ tìwọ́ ẹ tì lọ́gbọ̀gbọ̀ ya. Ìwọ́n dẹ́ wọlé.
Wọlé.
Àwọn ẹjọ́ kí ni wọ́n fẹ́ lọ sáàsì lé? Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ìwọ ọmọkùnrin, ó jọ mọ̀ pé kà ní ẹ ṣá. Jọ, kí lọmọkùnrin ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Nítorí ìjà kékeré tẹ nínú ilé ló ṣe lọ́pọ̀lọpàá fún àbí?
Èmi àti ẹ ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ̀rọ̀ jà, ṣùgbọ́n bí mo ṣe ń gbóòórùn ni mo ń lọ yàrá ẹ̀.
Kí ló rùn kó gbẹ̀lú òṣì sọ̀hún? Ṣèbí tọ́lẹ̀tì lòórùn, ṣèbí sọ́kàwé lòórùn, àbí kan tó rùn kọ́ ni?
Àní sọ́kàwé kò ṣe lọ́dọ̀ ti wá.
Ṣé òun nìkan ló ń gbé nílé tó pé lè tẹ̀ nìkan lọ́wọ́ sáàṣì?
Òbí sórí tó bá jẹ́ pé ìgbà tọ́lọ́pàá wọnú lé tó bá pé sọ́kàwé lòórùn, I will personally apologize. Èmi ni mo nílé, mo dẹ̀ láti protect ilé mi. Kí ni?
Kí ni kí ló ṣẹlẹ̀?
Tàdẹ́lù.
Ọtí mi! Ọtí mi! Ọtí mi! Ìkànnì yìí!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, excuse me, excuse me, excuse me jáde. Officer, kí ló dé sí òsì?
Bàbá, ẹ lè imagine pé òkú èèyàn ló wà nílé yẹn.
Nínú yìí ayé mi ti ta, ó lè lọ, wọ́n máa á ti máa arrest wọn náà, ó lè lọ, ó
Òkú èèyàn ló wà nílé yẹn.
Kí ni tèmi bẹ́ẹ̀?
lè ní sùúrù, àjọ máa yanjú ẹ̀ ní, àjọ bẹ̀rẹ̀ ní, àjọ bẹ̀rẹ̀ ní, àjọ máa bá ẹ̀ǹdì ẹ̀ níbẹ̀ ní, àjọ máa kádàkádà ẹ̀. Bọ́lájí, òkú èèyàn tó pààyàn sínú ilé.
Mi ò dídí pààyàn o.
Ẹ jọjọ, kí ló wá ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ni ẹ̀yin náà dẹ̀ mọ̀. Níbi tí ó ti wọnú lé tèmi àti ẹjọ́ wa tí mo dẹ̀ ní kó jẹ́ ká ṣeré tí kò fẹ́ gbà. Ibi tá a ti jọ ń drag ẹ̀ drag ẹ̀ bó ṣe forí gbá nìyẹn, kì í ṣe pé bóyá mo really kàn mọ́ mọ́ pé mo fẹ́.
Àgbáyà nìyí! Àgbáyà nìyí torí ẹ̀ lè ṣe wọ́n pàǹtí mi.
O fẹ́ rape ẹ̀, o tún rape ẹ̀, o pa. Let me tell you something. Òfin ẹ̀ṣẹ̀ tó le jù láyé for now, rape ni. Tó o bá rape èèyàn, tọ́lọ́mọ wa lọ bẹ́ẹ̀ ṣe tọ́lọ́mọ fẹ́ mú ẹ gan tó jẹ́ minor ló rape, ẹni tí ó ti pé 18 years, wọ́n máa fi ọ̀pọ̀ ọ̀pá wọn ẹ̀wọ̀n ẹni, wọ́n lè fẹ́ 40, wọ́n lè fẹ́ 45, wọ́n lè fẹ́ 30.
Àǹtí yẹn ti dàgbà, wọ́n ti dàgbà, wọ́n ń ṣọmọ kékeré.
Ó kéré jù wàá lu ọdún 7 lẹ́wọ̀n fún rape. Ṣùgbọ́n lẹ́yìn tó ṣe tó kú wa lẹ́yìn, ah, báyìí báyìí o.
Kò mọ́ mọ́. Ṣe bẹ́ẹ̀ mọ́ mọ́.
Ẹ officer, ẹ bá aṣọ rẹ kan fún mi, ọ̀rẹ́ tìmọ́tìmọ́ rè, special adviser.
Èmi kò á wo báwo ni.
Ẹ mú tẹ̀lé ẹjọ́, ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n, ẹ mú lọ, ọ̀rẹ́ ni wọ́n.
What love has done for me, I cannot tell it all. Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó? What love has done for me, I cannot tell it all.
I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán.
Mi ò lè ròyìn tán.
What next? Kí ló kàn ó?
Kí ló kàn?
What next? Kí ló kàn ó? If you see something, say something. If you cannot say something, you better do something for real. No darling, no joking.
No, darling, no, donkey.
What love has done for me, I cannot tell it all.
Oh yeah, I cannot tell it all.
Ohun tí ìfẹ́ ṣe fún mi, èmi ò lè ròyìn tán. What next? Kí ló kàn ó?
Kí ló kàn?
Thousands of it might start with a step. What must be done after has to be done well. Má dúró dúró dọjọ́ ọ̀la, àkókò Ń sáré tètè.